الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ àlékún ìkẹ́, àlékún ìkẹ́ fún Nabi sallallahu alaihi wasallam. Ìkẹ́ náà kó ma bá wọn sàhábà annabi àti gbogbo ará ilé annabi àti gbogbo olùbí dáadáa tẹ̀lé annabi tí è di ọjọ́ ẹ̀san. Tàbí Allah subhanahu wa ta'ala bí asma'ihi al-husna wa sifatihi al-ula, kó mọ́sá ìka àtàwà àtẹ̀yí kún inú àwọn olùfi dáadáa tẹ̀lé annabi, kálíbà wánú ẹni tí ó rí kẹ láyé bí àti lọ́la al-qiyama. Lẹ́yìn wá àgbà náà, òní tí ń ṣe ọjọ́ kọkàndínlọ́gbọ̀n, ọjọ́ kọkàndínlọ́gbọ̀n, 29 oṣù kẹsàn ọdún 1447 ìjírà annabi sallallahu alaihi wasallam, ilé tí ń ṣe déédé ọjọ́ 19 kan àbí 18 ní òní Gregorian, 18 of March 2026, ilé tí a ń bí Allah subhanahu wa ta'ala dédé bí tí ó ràn wá lọ́wọ́ dé lórí Ramadana ti ọdún yìí. Ọlọ́run kó mọ́sá jẹ́ kí ibi tó kù sí, kó mọ́sá jẹ́ kí ẹ̀mí wá gbàjá. Lálàfó tá wáyé, a wà lálàfó pé bóyá ìnítà ń bẹnu ẹ̀, òun náà ni ó jẹ́ ọjọ́ ọ̀kan fún Ramadana tọdún tá wà nú ẹ̀, tàbí kó jẹ́ pé yóò kù ẹyọ kan yíò lọ́la. Tó yẹn wà lọ́wọ́ Allah subhanahu wa ta'ala. Táwa ń bí Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ Ramadana náà wọ́n sà jẹ́ kí àgbà láyé pẹ̀lú imani àti àlàáfíà ara. Gẹ́gẹ́ bí àlàyé ilé ìta ń ṣe bọ̀ nípa pé ìṣe wa lójú kòkòrò lórí bó láti fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀, a rí pé a ti ṣe àwọn àlàyé kan sẹ́yìn nípa pé in tó dáa fún wa ní ká ní lẹ́mìí pé a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa mímọ̀. A sì sàwọn àlàyé ọlá tí ń bẹ fún ìkẹ́kọ̀ọ́ mímọ̀ àti ọlá tí ń bẹ fún àwọn olùmọ̀ láwùjọ lórí ẹni tí í ṣe onímímọ̀. Bákan náà, a tún wá ṣàlàyé ojúpọ̀nà ilé tí ẹni tó bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ èé tí ó fi bá ẹni tó bá jẹ́ olùmọ̀ rẹ̀ lò láwùjọ pẹ̀lú tẹríba àti àpọ́nlé. Ta'ala, ibi tá a fẹ́ lọ gan lónìí, àmọ́ kó tó di pá lọ́bẹ̀ wọ́n ni pé àwọn ìlànà wo gan ní èèyàn máa ń gbà téèyàn máa fi ń rí ìmọ̀ kójọ. Tẹ̀pé ó ní àwọn àsàlìbù, ó ní àwọn ojúpọ̀nà Àwọn method ẹ̀ kákàn sáré tún pé ara wa sákèsí, àbí kí á sọ pé àwọn tí wọ́n bá jẹ́ àwọn olùmọ̀ wa láwùjọ náà, à ń rọ̀ wọ́n, à ń rọ̀ wọ́n kí àwọn náà kí wọ́n bá wa di gbogbo nǹkan tá fẹ́ sọ ẹ̀, ó ti yé wọn jà wá lọ. Àmọ́ kí àwọn náà tó bá wa dì mú pé á ọmọnìyàn náà ni àwa tí àwa náà jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ lọ́ndà wọn, bóò ni wọ́n ṣe máa lò pẹ̀lú àwa náà sókè ní dípù lórí yàn. So bóò ni wọ́n ṣe gbọ́dọ̀ lò pẹ̀lú àwa tá a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ náà? Sẹ́wọ̀n pé báwa náà ṣe jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ nísìn, lọ́dọ̀ àwọn kan wọ́n mọ̀ sọ pé àfáwà ńlá gbájá báyìí, àwọn onísìn àti ìdíkù olùmọ̀, ṣùgbọ́n náà láwọn alé kí ó tàà náà mọ́ tá ń kọ́, tó túmọ̀ sí pé àwọn táwà ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, èé à ń lídì sí wọn, bó ṣe jẹ́ sí pé àwa náà táwa náà tó ń jẹ́ àfáà fáwọn ọmọ kan wà sí yẹn náà tó bá wa náà wí. Mo rò pé ojúgbọ́nà yẹn ó ti clear bá. Lákọ̀ọ́kọ́ náà, ká kọ́kọ́ lọ mọ̀ pé ojú ọmọ tó mọ́ wá kó sí wa lábẹ́ àbáwá tá bá ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ jólúmọ̀ wà pé èèyàn làwa náà ń tàà sì mọ̀ ọmọ ànábì Ádámà náà ni pé aláṣìṣe ni, aláṣìṣe ni ọmọ ànábì Ádámà tí ò yọ àtàwà àti ẹ̀yin náà, tí ò yọ wá lẹ́lẹ̀. Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, ó wá láwọn nǹkan tó jẹ́ pé àmúmára tẹni tó bá fẹ́ jẹ́ olùmọ̀ àbẹ́ni tó bá jẹ́ olùmọ̀ tó gbọ́dọ̀ gbámú tí yóò fi rí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ abẹ́rẹ́ manage, tí gbámi sí omi ò tó fi ní máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Eléyìí ni tí Ọlọ́run ọba àlékè ọlá tó sọ fún ẹni tó dáa jù nínú ẹ̀dá rẹ̀ tí sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A rí pé nínú Suratu Ali Imran aya 159 níbẹ̀, Allah subhanahu wa ta'ala ó ń jọ yí Ànábì sallallahu alaihi wasallam pé fabima rahmatin minallahi linta lahum. Ọlọ́run ní pẹ̀lú àánú kan látọ̀dọ̀ Allah, linta lahum, ń lọ fi rọ̀ fún wọn. Pẹ̀lú àánú, kìí ṣe pé kéèyàn dìdí rọ̀ lẹ́gbẹ̀ẹ́ pé bóyá mímọ̀ ṣe èèyàn ni, àánú ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Ànábì pé pẹ̀lú àánú ni látọ̀dọ̀ Ọlọ́run lọ fi rọ̀ fún wọn. Ọlọ́run wọn ni walau kunta faddan ghalidhal qalb, tó bá jẹ́ ẹni tí ọ̀rọ̀ ẹnu yóò dá, ọlọ́rọ̀ burúkú lẹ́nu, faddan, ẹni tó yẹ pé ìmọ̀ ń fọ̀rọ̀ ẹnu lálà sí èèyàn, kò sí tí ò lè sọ síyàn, òun náà ni ó sọ̀rọ̀ síyàn téyàn ó sì fẹ́ lè pokùnso. Allah ń sọ fún Ànábì bẹ́ẹ̀ pé tó bá jẹ́ faddan, ẹni tọ́rọ̀ ẹnu yóò dá tó burú jáì, ghalidhal qalbi, tẹ́mi líle náà tó wá tẹ̀lé ọ̀rọ̀ ẹnu tí ò dá, ó tún jẹ́ ọlọ́kàn líle, kí ni ó ṣẹlẹ̀ sí ọ? Lanfaddu min hawlik, gbogbo wọn sábẹ́ ọ̀ nírẹ̀ nìkankan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ẹ̀kọ́ ni laqad kana lana fi rasulillahi uswatun hasana, àríkọ́sẹ̀ tó dá ń bẹ fún alátara nabi sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ ni tọ́lọ́n fẹ́ jẹ́ ká dìmú láwàtà bá jẹ́ olùmọ̀ láwùjọ, pé bóò la sì fẹ́ relate pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ lọ́ndà wa, tí ò fi ní jẹ́ sí pé ọ̀rọ̀ tí ò dá, ọ̀rọ̀ kò bá kùn gbé ńlá máa sọ sí wọn. Tẹ́sì mọ̀ pé nínú àdámá kò sẹ́ni tí wọ́n máa sọ̀rọ̀ sí náà èé lọ́rọ̀ tí ò dá, tí inú orí wà dùn tí wà ní àà ìrọ̀ ìwọ náà lọ́wọ́ tó máa gbé mókè sùn fún, ìwọ náà lọ́wọ́ tó máa fẹ́ bàbàrà sórí iná àwa náà gbọ́dọ̀ kíyèsí. Bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ jẹ́ ní tẹ́mìrí ó le. Gbogbo wa bá ṣe wáyé, Ọlọ́run dá wa pé kájọ máa ṣìṣẹ̀mí láàrin ara wa, a sì máa ṣẹra wa. Tí sísẹ̀ yẹn bá ti wá lè wáyé, ẹ jẹ́ ká lẹ́mìí pé a máa dáríjì ara wa, torí pé Ọlọ́run gan ẹ̀ṣẹ̀ táwa fi ń ṣẹ̀ ó pọ̀ ju eré tá a fi ń ṣẹra wa lọ, tọ́lọ́run sì mójúkò fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ akẹ́kọ̀ọ́ sí àáfà. Ẹni tó bá kún ọmọ tó jẹ́ ọmọ kéékèèké tó bá kó wọn jọ, yóò mọ̀ tí ń sọ yìí láwọn experience. Ọmọ tó jẹ́ pé ọmọ wò pé bí ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, èmi lọ lẹ́júmọ́ alọ́mọ mi ò tún wọ́ sí ẹ̀tún àwọn bá wí.
Pé àní ó wá ń bì, kò sì ní dọ́ọ̀lùn. Tó bá ní ọ́ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ọ̀ràn sílé, ọ̀rọ̀ rẹ̀ wọ́n padà dìmú. Tó bá sì ní ọ́ ṣe ń tí bẹ́nà rẹ pé pẹ̀lú bó ṣe react sí ọ, ọ́ sílù, ọ́ ṣe léṣe. Gbogbo tí ń sọ yìí based on experience ni ń ṣẹlẹ̀ sáwà náà. Tó tẹ́yìn ò bá wá lámójúkúrò in tó fọwọ́ rẹ kójọ ní iṣẹ́ pé á ọmọ ení tere èjì tere, tó bá fi ìbínú tó bá fi ṣe máa máa kẹ́kọ̀ọ́ sí ń ṣe lóde òní, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà òwú ẹ̀ nìkan sí, wọn òwú ẹ̀ nìkan sí, tó bá tiẹ̀ ní ṣe pẹ̀lú àlọ́ ń kẹ́kọ̀ọ́ nípa Islam, wọn ò nìkan sí o. Tó ọmọ míì wà tó jẹ́ sí ọkàn sọ fún pé máa lọ̀ta lásán ń lọ lérùn, inú ń bí ọ̀fẹ́ náà ọ̀fẹ́ sì sọ sílá, ó yá lọ dúnta, yóò sì máa lọlé. Àìmọye oríṣiríṣi experience làwátà ń kọ́ àwọn ọmọ láti rí. Àmọ́ nàṣíyà náà ní fáwa náà, ká jẹ́ ni tó jẹ́ pé ẹ̀mí wa ọ̀rọ̀ èé a fi lè rí èèyàn kójọ, kìí ṣe ti pé a fẹ́ kóyàn sábẹ́, kí iṣẹ́ wa lè bá ṣe kí ni ó lè bá nítumọ̀ láwùjọ ni. Sọlọ́n sọ fún ànábì bá ń sọ alaihi wasallam. Ànábì wa jẹ́ ẹni tó jẹ́ aláwòkọ́ṣe tó pọ̀. So a kàn wá tọ́ọ̀tì àwọn kan kọ̀ọ̀kan káfi lè lọ bí tá a fẹ́ lọ gẹ́gẹ́. Inú àwòkọ́ṣe táwọ̀ ànábì sallallahu alaihi wasallam, Yahudiyu kan, Jíù kan, ó wọlé wá bá ànábì sallallahu alaihi wasallam nínú àdíthì ilé tó lálàáfíà níjọ́ kan. Ìgbà tí ó wá wọlé, ó wá ní assáàmù alaik. Kí ni túmọ̀ assam nínú èdè Lárúbáwá? Náà ni pé kó sánkú, ikú ni assam, almaut. Ń sọ fún ànábì pé assáàmù alaik, pé ikú òjijì kó máa jẹ́ tiẹ̀. Ìyá ńlá Aisha wá gbọ́ ọ̀rọ̀ yẹn radiyallahu ta'ala anha, ara wa ta wọ́n, wọ́n wá dá ọ̀rọ̀ yẹn padà sí jíù yẹn, Yahudi yẹn lá pé a wà alayka wà la'natullahi wà ghadiba Allahu alayka. Àwọn tó wá bínú, wọ́n tó wá ká àwọn nǹkan pé ìbínú Ọlọ́run, ó kúkú òjijì, ó rí ìbínú Ọlọ́run, ó ní kò yọnu Ọlọ́run láyé. So wọ́n sà kó àwọn nǹkan yẹn tí in tó sọ. Ànábì wa ní àà ó ti pọ̀ jù, ọ̀ bá ṣe sùúrù. Aisha wa ní ọ̀gbọ́n nǹkan tí ń sọ ni ànábì ṣe bọ́ sí gbọ́ pé response tèmi náà sí ni pé wà alayka, ń tọ́ tọrọ fún mi kó máa jẹ́ tiẹ̀, ikú òjijì tọ́ ní kó jẹ́ tèmi, wà alayk kó máa jẹ́ tiẹ̀, pé kò sẹ́ nídìí tó ṣẹ̀ṣẹ̀ fi àlékún sí. Ẹ máa wà ànábì sallallahu alaihi wasallam. Ànábì wa ń kọ́ ìyá ńlá Aisha, wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́ pé ṣé kò yí ọ ni pé ma kana rifqu fi shay'in illa zana. In tá ń pè ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mú nǹkan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò ní sínú nǹkan kan àyàfi kó jẹ́ sí pé nǹkan yẹn yóò kó iyì bá, nǹkan yẹn yóò kó ọ̀ṣọ́ bá. Wala naza'a rifqu min shay'in illa shanahu. Wọn ò wá ní yọ tí ń jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò ní sẹ̀mí ayé yẹn, àyàfi kó jẹ́ sí pé àbùkù ní nǹkan yẹn ni ó tẹ̀yìn rẹ̀ yọ, àbùkù ni ó tẹ̀yìn rẹ̀ yọ fún intan. Ànábì wa sọ ọ́nà gbólóhùn rẹ̀ sallallahu alaihi wasallam pé inna Allaha yuhibbu rifqa. Dádájú Ọlọ́run tó rí, Ọlọ́run fẹ́ràn kí èèyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀. Wa yu'ti ala rifqi ma la yu'ti ala al-'unuf. Ọlọ́run wá ní a máa fúnyàn ní nǹkan tó jẹ́ sí pé téèyàn bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, kì í fúnyàn ní nǹkan yẹn téèyàn bá fagídí mú. Tó bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú èèyàn, ẹ́ àṣeyọrí tó wájú rí lórí pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn, ọ lè rí wà àṣeyọrí yẹn tó bá fi gàràgàrà mú. Ẹni tó fẹ́ tún ṣe tó wá ní bẹ́ẹ̀ ṣe wáyé, èmi lẹ́ ń sọ pé kò ní dá fún mi, ayé yìí sì bàjẹ́ wà, gbogbo tẹ́ ní láyé kò ní nítumọ̀, tẹ́ kú ẹ̀ ní rí ọ̀nà Ọlọ́run ọwá ń tó létà tó bá lọ fẹ́ pè sákèsí ẹ̀dáhùn sí yóò wá gbọ́mọ̀, kò ní gbọ́mọ̀, yóò mọ̀ wípé à ìmọ̀sọ̀ kẹyọ̀ kan ọtí sọ bí mẹ́wàá. So ilé lára àwọn ẹ̀kọ́ tá kọ́ látara Nábì ni. Ọ̀rọ̀ wá pọ̀ lẹ́rìí tó jẹ́ sí pé àwọn àfáwà náà wọ́n mọ̀ ju báwa ṣe ń sọ ìlọ, àtàwátáwà náà tó lájọ́ lọ́mọ kí ó táwà náà ní ilé kí ó so kí odò á dìmú pé á kò sí bó ṣe wò ó jẹ́ náà, èé a máa ṣẹra wa lódodo, àmọ́ ká máa mójúkò fún ara wa. Iléyìn ni a fi lè ní àṣeyọrí lórí iṣẹ́ táǹsì. Torí pé nísìí téèyàn bá tiẹ̀ lọ́hùn bínú sí ọmọ tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ èèyàn, pàápàá jùlọ èèyàn kí lọ́dọ̀ èèyàn, Ọlọ́run wá ní kí òun náà tó ti máa lápá ẹgẹ́tì nínú ayé pẹ̀lú bóun náà tó ń ṣàǹfààní mímọ̀ yẹn fáwọn èèyàn. So téèyàn bá bínú sí, tí èpè yẹn sì ṣẹ lára rẹ̀, Èèyàn bígbà téèyàn dá sí èèyàn náà nù. Tẹ́sì mọ̀ pé nínú ń tàà sọ pé máa ń dé bá èèyàn ní ládá, pàápàá jùlọ ẹni tó bá fi ìmọ̀ rẹ̀ tó fi kọ́yàn torí tọ́lọ́n, ó ní pé yóò máa gba ẹ̀san yẹn based on báwọn èèyàn bá ṣe tó ń kẹ́kọ̀ọ́ látara ohun tí ó ṣe yẹn. So tó wájú wá bá sẹ́ rẹ̀ jẹ́ látara èèyàn kan tó ti fìbínú sọ̀rọ̀ sí èé, tẹ̀rí pé ládá èèyàn náà bíbà tí èèyàn tí ń kọ́ ti ẹ̀fọ́ rẹ̀ èèyàn ni. So kákìyèsí agbẹ́rin yẹn. So kò sí bí èèyàn ṣe fẹ́ lò láyé téèyàn ní mọ́ sẹ́ra èèyàn. Téèyàn bá ti lè gbé sẹ́mi pé ọ̀gbọ́ ilé ayé, ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ lónìí ó lè dọ̀tá rẹ lọ́la, ẹni tó sì jẹ́ ọ̀tá rẹ lónìí ó lè dọ̀rẹ́ rẹ lọ́la. Wọ́n bá àwọn èèyàn lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n kọ́ máa rò pé láíláí kùn ní bá ṣe mọ́ ẹ̀gẹ́tì. So irú àpèjúwe yẹn, ibi náà láwà, ayé láwà tá ti rí pé irú ẹ̀ ń ṣẹlẹ̀. Àwọn tá jẹ́ ọ̀rẹ́ lánàá tí wọ́n ń ròyìn fún wa pé ah, èyí 5 and 6 ni wọ́n, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lágbàrin ṣètọ́n tèbí bí náà láwà. So béèyàn ṣe máa ń ṣẹnu, àwa tó gbọdọ̀ já àjàdíjú pé kùn ní bọ́ ṣe mọ́ láyé. Ìjọ tí bá bọ́ ṣe, gbogbo tí ń dùn mọ́ mi, kọ́lọ̀n kó sọ dìbànújẹ́. Èyí ṣe bẹ́ẹ̀, èyí bínú tán. So èyí máa ń fi tọ́wọ́ bá báyàn ṣe, máa fi ọjọ́ ọjà lẹ́lẹ̀. Tẹ́ bá sì tún jà, máa fi ọjọ́ tẹ́tún ṣe kí ni tẹ́tún rẹ́ lẹ́lẹ̀. So béèyàn ṣe lè lo ìṣẹ̀mí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa, à ń bá àwọn àyàwó wa, à ń bá àwọn ọkọ wa, à ń bá wọn jà, à ń ní gbóró dánmi sí omi òtó, à sì ń sẹ́tù rẹ̀. Àwọn ọmọ wa ń ṣẹ̀ wá, àwa náà ń ṣẹ̀ wọ́n, àjọ ń sẹ́tù rẹ̀. Kí wá ní ó fà pé àfá àtọmọ kéwú wọ́n jà, wọ́n wá parí rẹ̀ tì? Àbí ọ̀gá àtọmọṣẹ́ wọ́n jà, wọ́n wá parí rẹ̀ tì? Kí ní ó fà tá làwá fẹ́ fi tí a jọ? Ànábì wo ló ṣe bẹ́ẹ̀ rí? Àwọn sàábé wo náà ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá sọ pé àà ọ̀gbọ́ lẹ́yìn sálámà nìkan fakọt ìtọ́ bá sálámà sí mi dọ́lùn, ṣùgbọ́n àjọṣepọ̀ òkú wàtù dì níyà kò ní ṣẹlẹ̀ láàrin ìbí rẹ̀. Tàlàwà fẹ́ fi tí a jọ? Innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhwaykum. Ọlọ́run ní mùmìní àti mùmìní ọmọ ìyá ni wá, ní tí bá ń ṣẹlẹ̀ láàrin wa, àtúnṣe ní kẹjá wá sí, àtúnṣe ní kí ẹ jẹ́ ká wá sí. Tàbí Allah subhanahu wa ta'ala kó mọ́ sáì ṣàánú wa, kó mọ́ sáì là wá kúrò níbi ìfẹ́ nú ilé tí ó máa pè wá síbi pé mọ́dà ọ̀gbẹ̀rọ̀ jó parí. À aládùúgbò ṣe tẹ̀ ọ́ lójúmọ́lẹ̀ tó ládùúgbò ṣe ṣe báyìí, ó ṣe ṣe báyìí, iṣẹ́ ṣètọ́nù. Kọ́lọ̀n kó mọ́ sáì bá wa bá èṣù rí. Eléyìí tí àwa ń lọ síbẹ̀ gan ni pé àwọn ìlànà kan wà tó jẹ́ sí pé ẹni tó bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀, ó gbọ́dọ̀ rí ìlànà yẹn kó tó di pé yóò rí ìmọ̀ kójọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nímọ̀ láyé láti jọnjọ wa títí dì sí, ojú ọ̀nà tí wọ́n tọ̀ náà nù. Tí wọ́n bá lọ nítọ̀ ojú ọ̀nà yẹn, kò sí bọ́ sí fẹ́ rí ìmọ̀ tí ìmọ̀ yẹn tí ó wà rí kójọ lójú ọ̀nà tí ó fi wúlò. Nínú ẹ̀ ẹ̀kàjára mú àwọn àdábù kan bẹ tó jẹ́ sí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ gbọdọ̀ dìmú. Nínú ẹ̀ ni pé asọ́bọ̀rù àkọ́kọ́ nù ẹgbàra tafà sí yóò ní tí mo lá ń padà wà rẹ̀. Téèyàn bá fẹ́ nímọ̀ láyé, ọkọ̀kọ́ lọ ní sùúrù. Kò sí bọ́ sí fẹ́ kéwú tọ́ ní fi sùúrù sí tọ́ wà ní ọ̀rí ìmọ̀ yẹn kójọ tí ọjọ́jọ́ tọ́ rí jẹ ní àbíjọ́ tọ́ rí jẹ, ìjọ́ tọ́ kan àbùkù lójú ọ̀nà pọ̀ wá mà, àbíjọ́ tọ́ rí ìdùnnú lójú ọ̀nà pọ̀ wá mà, àbíjọ́ tó jẹ́ sí àwọn àkọlùkọgbà ṣẹlẹ̀. Àwọn nǹkan kan míì wà tó yẹ pé ọmọ tẹ́ẹjọ jí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ ní ó sì ọ́, bóyá ọmọ wò pé àmọ́ jù lọ lọ́jọ́ orí, àmọ́ akẹgbẹ́ rẹ ni nínú yàrá akẹ́kọ̀ọ́. Sọ́wà torí ẹ ọlọ́ nílọlé kí ó mọ́ ni sọmọ̀ pé ntọ́ ọ́fíìsì rẹ̀ ó pọ̀ wà. Sùúrù yìí nínú àwọn nǹkan tó jẹ́ sí pé irinṣẹ́ téèyàn máa fi ń wá ìmọ̀ àkọ́kọ́ gbòógì ni. Ìyẹn ló fà á tó fi jẹ́ sí pé àwọn àfáà tí wọ́n ti lọ síwájú wa, wọ́n jó yé wa pé kò sí ọ̀nà tó fẹ́ gbégbà tó fi ní ìmọ̀ láyé. Sẹ́mọ̀ pé wásìtì bá rí ó wà lára tí àfáà tó ṣe tàlímù tàlímù náà kọ mọ́rin. Sùúrù ṣíṣe lójú ọ̀nà mímọ̀ ọ̀ranyàn ní. Ẹni tí bá ń kánjú pé àà èmi náà fẹ́ sáré lọ lé kí wọ́n fẹ́ sáré dàfà, ẹ́ rí pé àbọ̀ kí ó ní òmùbọ̀, kò sí bó fẹ́ fi kún.
Ó lè mọ àwọn èdè kọ̀ọ̀kan níwọ̀nba, but jídòjídò tí ń jẹ́ ìmọ̀ yẹn yóò pàmá fún. Téèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́, sùúrù lè yóò sì. A sì rí pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá gan nínú ọ̀rọ̀ rẹ̀, ó pè wá pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ ṣe sùúrù. Wasabiru, isbiru, wasabiru, warabitu, ẹ ṣe sùúrù, ẹ sì máa fún ayín ní sùúrù. Tí nǹkan bá fẹ́ súyàn pé ẹ̀gbọ́, wàláhì ilé ké yìí ó ti wá sú mi lẹ́nu jẹ́ mẹ́ta, ìgbọ́n tán kọ́ mi gan kò fẹ́ yé mi. Ẹ fúnra yín sùúrù, ẹ máa forí tì ó wá bẹ́ẹ̀ ni, yóò tún padà change. Èèyàn máa fún èèyàn sùúrù ni o. Ọlọ́run bá àlékẹ́ ọlá náà sọ bẹ́ẹ̀, wà rọ́bìtù, ẹ sì máa so pọ̀ mọ́ra yín, ẹ má máa bára yín ṣọ̀tá, ẹ má bára yín ṣe àṣepọ̀. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, Ọlọ́run wá ní wattaqullaha la'allakum tuflihun. Ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́lìbà jẹ́ni tí ó là níwájú Allah subhanahu wa ta'ala. Suratu Ali Imran àyà 200 ń bẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni ikhlasul amal. Téèyàn bá fẹ́ wá ìmọ̀, kó tún àníyàn rẹ̀ sí. Chẹ́kì àníyàn rẹ̀ tó fi fẹ́ torí ẹ wá ìmọ̀. Ìyẹn ló fà á tó fi jẹ́ sí pé àníyàn yẹn ní yóò gbéyàn tọ́lọ́run fi ṣàánú èèyàn lórí ìmọ̀ téèyàn wá. Ìyẹn wá ìmọ̀ torí kán lè bá yín, torí sí àrí mi, yé, àbí torí pé ó fẹ́ hàn láwùjọ, òun náà fẹ́ di ọ̀gá láwùjọ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá ń pèèyàn pé áà, ta ní tọ́pù, ta ní ó wà láàrin wọn, òun náà ó fẹ́ jẹ́ pé òní wọ́n máa pè. Ìyẹn wá mọ̀ torí yín o. Torí pé Ànábì sallallahu alaihi wasallam nínú hadith ilé tí Imam Nasa'i gbà wá nínú súnánù wọn, wọ́n lá Ànábì sallallahu alaihi wasallam sọ pé man talaba al-ilma, ẹnikẹ́ni tí bá ń wá ìmọ̀, li yujariya bihi al-ulama, torí kó lè máa bá àwọn àfà, kó lè máa bá wọn fi ṣe fàǹfà. Tẹ̀pá àwọn èèyàn wà bá pè mí náà fẹ́ ní ìmọ̀, tí bá ní ìmọ̀ tán, mo fẹ́ jẹ́ mọ̀ pé àfà ní mí. Tó bá sọ nǹkan, yóò wá ní akramakumullah, ẹ dákun tẹ́ sọ, àfà báyìí náà sọ báyìí nínú báyìí, pẹ̀lú ẹ̀rí báyìí, pẹ̀lú ẹ̀rí báyìí, yóò wá máa kó sí lẹ́nu directly àbí indirectly nígbà míì. So ẹni tó bá jẹ́ sí pé ó wá ìmọ̀ nítorí pé ó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ah, onímímọ̀ lèmi náà, ìntàn ti ṣòfò. Ẹni àkọ́kọ́ nù. Aw li yumariya bí sufaha, àbí ó fẹ́ jẹ́ kí àwọn tí wọ́n bá jẹ́ òmùgọ̀, àwọn tí ọ̀rọ̀ yé nínú ẹ̀sìn, ó fẹ́ máa bá wọn fi ṣe ìjiyàn, ó fẹ́ máa fi ṣe fàǹfà láti máa fi dẹ ẹ̀sìn rú mọ́ wọn lójú. Pé à ẹ̀gbọ́ tí bá ti ní ìmọ̀ tán kan ìwọ ọjẹ́ má dá sọ́rọ̀ ẹ̀sìn tí ọ̀gbẹ́nu sọ, kí lọ mọ̀ tá ń sọ nípa ẹ̀sìn? Èé, òun náà ni ó lọ dá wọ́n sí aláàlẹ́ lọ́dún tó mọ̀ pé wọ́n èso ní mímọ̀ tó bá wá ń dá sí ọ̀rọ̀ ẹ̀sìn ní nǹkan tí ó yẹ, òun náà ni ó tún wá máa gọ̀ wọ́n. Tẹni tó bá ẹ́ pé torí àníyàn tó fi lọ kẹ́kọ̀ọ́ mímọ́ nù, aw yasrifa bihi wujuhan nasi ilayhi adkhala Allahu an-nar. Àbó tí ẹ̀fẹ́ síjú àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀, ó fẹ́ níjọ náà ló fi torí ẹ sọ pé òun fẹ́ lọ kẹ́kọ̀ọ́ mímọ̀. Kí ni tí ó jẹ́ sàn rẹ̀? Ànábì sallallahu alaihi wasallam ní adkhala Allahu an-nar, Ọlọ́run ó mú ẹ́ntàn wọná, iná Ọlọ́run ni ó jẹ́ sàn rẹ̀. Lóòótọ́ ó nímọ̀, ó wá ìmọ̀, ó sì orí, àmá àníyàn tó fi torí ẹ̀kọ́, ó fẹ́ máa báwọn àfáà ṣe ìjìyàn, àbáwọn aláìmọ̀kan, ó fẹ́ máa fi borí wọn, àbó fẹ́ kó jẹ̀mọ́ jọ, ó fẹ́ kó àwọn èèyàn sábẹ́ nítorí tó fi fẹ́ ní ìmọ̀. Ẹ̀san rẹ̀ náà ni pé yóò parí gbogbo ẹ sínú náà. Ọlọ́run kó mọ́sá ìlàwà kó mìílẹ̀. A rí pé èèyàn gbọ́dọ̀ kíyèsí àníyàn èèyàn tí èèyàn fẹ́ torí ẹ wá ìmọ̀. Kò di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, ojú ọ̀nà táwọn àfáà láàlẹ́lẹ́ pé téèyàn bá ń wá ìmọ̀ tí ó fi rí ìmọ̀ ilé tí ó ṣàǹfààní náà ni al-amalu bil ilmi. Tọ́lọ́n bá yọ̀ǹda àmọ̀ fún yàn, kéèyàn máa lò ó, kéèyàn máa lo mímọ̀ yẹn tọ́lọ́n bá yọ̀ǹda rẹ̀ fún. Wọ́n wá ní ìlàmù bí anna al-amala bil ilmi huwa thamaratu al-ilm. Ẹjọ́ lọ yé wa pé kéèyàn máa lo ìmọ̀ téèyàn bá mọ̀, òun gangan ní èso èrè ń jẹ́ tí ń bẹ fún ìmọ̀ téèyàn wá. Ìmọ̀ téèyàn ní tí ó lò kò wúlò. Al-ilmu bil amal la yanfa. Ìmọ̀ téèyàn ní tí ó ṣe iṣẹ́ pẹ̀lú ẹ̀, ìmọ̀ yẹn ìmọ̀ bá ń sá ni.
Ìyẹn ló fà á tó fi jẹ́ sí pé Ọlọ́run bá àlékẹ́ ọlá fi bú àwọn tí wọ́n jẹ́ àwọn Yehud nínú Suratul Jumu'ah ayẹlẹ́ karùn-ún bẹ̀. Á gbé Allah subhanahu wa ta'ala ó ń sọ ń bẹ̀ pé mathalul ladina hummilu tawrat, àpèjúwe àwọn tí wọ́n gbé àtàwọ́rá dání, tí wọ́n gbé ìwé tọ́lọ́n fi rán Ànábì wa Musa tí wọ́n gbé dání, àpèjúwe wọn, thumma lam yahmiluha, lẹ́yìn ìgbà yẹn tí wọ́n náà gbé dání, wọn wá fi ṣiṣẹ́ ṣe, lam yahmiluha, lam ya'malu biha, in tí ń bẹ́nu wé wọn ò ló. Lóòtọ́ Yẹ̀húdí wọ́n nímọ̀ o, lágbàáyé gan bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àwọn Yẹ̀húdí ní ìmọ̀, ìmọ̀ ń bẹ pẹ̀lú wọn, ṣùgbọ́n ìfẹ́ ẹnu pọ̀, wọn ilé mọ̀. Ọlọ́run wá ní thumma lam yahmiluha, lẹ́yìn ìgbà yẹn ìmọ̀ tí wọ́n ní wọn wá lò. Ọlọ́run wá ní kamathali himar, àpèjúwe wọn dà gẹ́gẹ́ bí àpèjúwe kẹ́tẹ́kẹ́tẹ́, yahmilu asfara, kẹ́tẹ́kẹ́tẹ́ ni ó gbé ẹrù tíra, ẹwà dúró lóòdù tí ó gbé tíra ní bẹ́ẹ̀ rẹ̀. Nígbà tó wá gbé ẹrù tíra tí tíra pọ̀ láìbírì ní kẹ́tẹ́kẹ́tẹ́ gbé sẹ́yìn, ẹ̀dá kò só wá wúlò fún oòrùn adéhù tíra, àmọ́ tí ń bẹ́ẹ̀ rẹ̀ só wúlò fún kẹ́tẹ́kẹ́tẹ́? So bẹ́ẹ̀ náà ni ẹni tí ó kàn ló nímọ̀, tí orí rẹ̀ kó pẹ̀lú mọ̀, àmọ́ kò lò ó wúlò fún. Àpèjúwe rẹ̀ bí àpèjúwe kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Ọlọ́run ní bi'sa mathalul qawmil ladina kadhabu bi ayati llah, ó burú lápèjúwe fún àwọn tí wọ́n ń pè àmì Ọlọ́run nírọ́. Ẹgbẹ́ Tàórátà dání, ẹ̀sì ló ìpè àmì Ọlọ́run nírọ́ nù. Ọlọ́run ní wallahu la yahdil qawma zalimin, Ọlọ́run ò ní fi ọ̀nà mọ́ gbogbo ẹni tó bá jẹ́ alábòsí ẹ̀dá. A rí pé níbí báyìí Ọlọ́run bá lékè ọlá bú àwọn tí wọ́n ní ìmọ̀ tí wọ́n ò lo ìmọ̀ yẹn. So yìí ló ìmọ̀ òun náà ní máa tó jẹ́ kí ìmọ̀ yẹn lékún lára èèyàn. Àmọ́ ẹni tí ò bá ló mọ̀, ìmọ̀ máa kú lára rẹ̀, òun kò sì ní fura. Ẹni tí máa ń lo mímọ̀ nísìn, lápèjúwe ọ̀rí hadith gan, ó wá ṣe tẹ̀tùbíkù rẹ̀, bọ́ ṣe ń lo ojoojúmọ́ ni mọ̀rọ́jà rẹ̀ máa wá sórí rẹ̀ pé ẹni báyìí ló gba hadith yẹn wá, ẹni báyìí ló gbà wá. Ìjọ tí wọ́n bá bi ọ́ níbèrè nípa rẹ̀, ọlá pé wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ ń lò wọ́n tètè rántí sàábé tí ó gbà látọ̀dọ̀ ànábì àti ibi tó wà. Àmẹ́ni tí ó lò yóò kàn ní Ànábì wa Muhammad sọ báyìí, mọ́sámọ̀ pa ànábì sọ, ọsámọ̀ pa ànábì sọ, ẹwọ nǹkan. So òun gan yóò wá máa ti ẹsẹ̀ bẹ́sẹ̀. Ká má dàbí àwọn tí yóò nímọ̀ tí yóò ní lo ìmọ̀. Ìyẹn lọ́lọ́run fi bú àwọn Yehud. Àwọn Nasara tí wọ́n aláìmọ̀kan làwọn, àwọn sì náà sẹ́sìn. Ọlọ́run tó bú àwọn náà, kéèyàn ló ń sẹ́sìn láì nímọ̀ náà, péèjì náà igbó ni. Lọ́lọ́run bá lékẹ́ láfi sọ pé wala dọ̀ọ̀lìn, àbáwọn tá ti sọnù, al-muradu bihi iná làwọn Nasara. Àwọn nísìkò tí ẹ̀ sí ìwé wọn ò pé pé nǹkan tí wọ́n máa lò ní tí wọ́n máa ṣe lẹ́sìn ni. Àwọn sì ń sẹ́sìn lọ sálálú, wọn ò kó yé wa báwọn. So nínú àwọn nǹkan tó jẹ́ sí pé èèyàn máa fi ń rí ìmọ̀ kójọ ni pé ó máa lo ìmọ̀ bí ṣe ń mọ̀ díẹ̀díẹ̀, ó sì máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ọlọ́run máa ń lò ní sábà bí kí ìmọ̀ èèyàn gbò kó gbèrú gan. Kódà àwọn èèyàn tó máa wò pé ẹni yìí nǹkan bẹ lára rẹ̀ gan. Kódà wọn ó lè máa rí ara ẹgbẹ́ ìmọ̀ máa kẹ́kẹ́, ṣùgbọ́n la pé ń lo mímọ̀ yẹn, ìmọ̀ yóò máa tóró sí lágan, yóò wá máa ṣàǹfààní. So káwa náà di eléyìí mú. Bákan náà, nínú àwọn nǹkan tó jẹ́ sí pé ẹni tó bá fẹ́ kó ìmọ̀ jọ tí ìmọ̀ sì sọ̀rọ̀ sí la tó gbọdọ̀ dìmú ní dawamul muraqaba, kí èèyàn dún ní máa ìmọ̀ sọ ìmọ̀ púpọ̀, kéèyàn dún ní máa ìmọ̀ sọ ìmọ̀, kó sọ ìmọ̀ di ọ̀rẹ́ rẹ̀, má máa jìnà sí ìmọ̀ tọ́kéw. Eléyìí ń máa ẹ̀pù èèyàn púpọ̀, ń máa ń ṣèrànlọ́wọ́ púpọ̀ fún yàn, torí pé ìmọ̀ tẹ́ rí ní ó dà gẹ́gẹ́ bí ìyẹ́ ni, ìmọ̀ tọ́kéw ó dà gẹ́gẹ́ bí ìyẹ́ ni fún ẹyẹ. Sẹ́wọ̀n pé tẹ́yẹ ò bá níyẹ́ kò ní láǹfààní àti fò, ṣùgbọ́n ẹni tí ń bá máa ń tọ́kéw, òkè téńté ní ọmọ lọ. Tó bá sọ̀rọ̀ báyìí, tó sọ̀rọ̀ lẹ́nu lásán, kódà kó má sí pé ọ̀rọ̀ ẹ̀sìn iná ní kó sọ, ẹgbẹ́ kò ní sàsí. Tó bá ní ó dá sọ̀rọ̀ láwùjọ, tí bá ń sọ̀rọ̀ láwùjọ yẹn, Ẹ rí pé ọgbọ́n ní ó máa fi sọ̀rọ̀. Kí sì ní máa ń fà á tó fi máa ń dàbí pé ẹni tó bá jẹ́ ẹni kéwú, tọ́lọ̀ ní kó máa tọ́ kéwú dáadáa, tó najú tó tíra, pé kìí sábà gọ̀, kìí sábà yàgbẹ́ sọ̀rọ̀? Ní tó fà á ni pé àwọn tí wọ́n ń ṣẹgbẹ́ àwọn professors lágbàáyé, ó ti wo làákàyè wọn tí wọ́n fi sọ̀rọ̀, tí wọ́n fi ṣe láǹfààní, ó ti wá kó gbẹjọ. Tí ó bá sọ̀rọ̀, làákàyè àwọn ọ̀jọ̀gbọ́n ni ó máa fi sọ̀rọ̀, kìí ṣe làákàyè òmùgọ̀, kìí ṣe làákàyè ara ẹni ó máa fi sọ̀rọ̀. So tí máa ń fà á tí ó fi dàbí pé kódà kó jẹ́ sí pé ọmọ kékeré ni láwùjọ, tí wọ́n bá pè dá sọ̀rọ̀, ọ̀nà tí ó gbà dá sí ọ̀rọ̀ yẹn láwùjọ yẹn yóò yàtọ̀ sí ọ̀nà tí àgbàlagbà tí ò ní mímọ̀ tí ó gbà dá sí, torí pé ó ti dàgbánú làákàì, ó ti dàgbánú ẹ̀kọ́, ọjọ́ orí nìkan ni ò dàgbà. Mo kó yé wa bá ń so tí máa ń ṣèrànlọ́wọ́ púpọ̀ ni pé kí èèyàn dún nímọ̀ ìmọ̀ tọ́kí. Tí èèyàn bá wá dún nímọ̀ ìmọ̀ tọ́kí náà, kó wá máa bẹ̀lọ́n púpọ̀, kó máa bẹ̀lọ́n. A rí pé ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ sallallahu alaihi wasallam nínú àwọn àkàrà ànábì tánàbí èfì lẹ́lẹ̀ náà ni pé ànábì a máa bẹ̀lọ́n pé Allahumma inni as'aluka ilman nafi'an. Ọlọ́run ń béèrè lọ́dọ̀ rẹ̀ ìmọ̀ ilé tí ó ṣàǹfààní, ìmọ̀ tí ó ṣe kíni, tí ó ṣàǹfààní. Tó táwọn náà bá fẹ́ bẹ lọ́run, ìmọ̀ tí ó wúlò ní ká bẹ lọ́run. Ìkà tí pé Ọlọ́run dákun ṣe mí ní onímímọ̀, máa dé pé onímímọ̀ tí ó wúlò, tí ìmọ̀ rí ó ṣàǹfààní fálẹ̀ umma. Tó kéèyàn máa dé bẹ́ẹ̀. Bákan náà, téèyàn bá fẹ́ nímọ̀ láyé, nínú àwọn nǹkan tó jẹ́ sí pé ó gbọdọ̀ mójútó náà ni iktinamul awqat. Ó pàtàkì púpọ̀ bó o lè yẹn ṣe fẹ́ lo àsìkò èèyàn síbi nǹkan tó dáa, bó o lọ ṣe fẹ́ mú àsìkò rẹ lò tó mú bí ọrọ̀ tọ́lọ̀ ń ṣe fún ọ tó ní sílò. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n láyé yé, pàápàá jùlọ téèyàn bá wà lọ́dọ̀, kéèyàn lo àsìkò rẹ̀ láti fi ṣe tahsilul ilm, láti fi kó ìmọ̀ jọ. Pé ẹlòmí ọmọ sọ pé inshallah, mo ń wò ó fẹ́ fún àmì, mo láwọn kankan tí ń bẹ wájú mi, programs kan ń bẹ wájú mi, mo fẹ́ yanjú ẹ̀. So tí bá ti lè yanjú wọn tán báyìí, mo fẹ́ wá fèsì mímọ̀. So bí wọ́n ṣe ń dàgbà sí òun lọ́mọ bísì sínú ayé, máa tara bọ́ bá náà, má ṣe tẹ̀síwìf pé ń padà ṣe, ń padà ṣe, ń padà ṣe. Tó bá ń ṣe bá ọ padà kó bá rẹ. Mélòó mélòó èèyàn tó yẹ pé yóò máa wò pé lágbájá yìí àjọ bẹ̀rẹ̀ kí ó ní, kódà kíláàsì kan náà lájọ wà nígbà tí àjọ bẹ̀rẹ̀ kí ó, ṣùgbọ́n nígbà tí ó ṣe ìtì náà múlà àkọ́t ọ̀lọ́ àsìkò rẹ̀ síbi tó dá, àsìkò gbàtẹ́ ẹjọ́ wà ń lé kí ó, ẹnìkan gbé tíra, ó lọ dá dúró ní kọlùwà, ń tọ́ tíra, ń ṣe mùtọ́lá. Ìwọ kan ìyàn lọ́lọ́mọ báwọn èèyàn jà, tásìkò bọ́ọ̀lù wá tó, ó tún lọ gbá bọ́ọ̀lù, ó tún lọ wo bọ́ọ̀lù, gbogbo ọ̀rọ̀ àwọn olóṣèlú ó tún máa dá sí. Kí ló kan máa kẹ́kọ̀ọ́ mímọ̀ pẹ̀lú èyí? Tó gba àwọn nǹkan tí ó bá àsìkò jẹ́ fún yàn, ẹni tí bá ń wáyé mà kò gbọdọ̀ máa ká ìrojú pẹ̀lú ẹ̀. Mo kó yé wa bá tó nù nǹkan tó jẹ́ pé èèyàn gbọdọ̀ mójútó ní iktinamul awqat. So ká lè bá rí ìmọ̀ yẹn kójọ, tó pé àwọn nǹkan wà tí máa ń kọdíyàn lójú ọ̀nà, tó jẹ́ bí àwọn ọ̀nfà àbí ẹ̀gún, àwọn ẹ̀mú tí máa ń múyàn tí ò ní jẹ́ kó kọjú sẹ́kọ̀ọ́ rẹ̀. Nínú ẹ̀ náà ni kí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ ó fẹ́ràn pé bí mo ṣe wáyé, mo fẹ́ mọ̀ tí ń ṣẹlẹ̀ lágbàáyé, ó wá lo odidi bí 6 hours lórí social media. Bó lọ sí fẹ́ mọ́ kí ó social media yóò ti jọ ká ìrojú débi pé àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lágbàáyé náà ló máa mọ̀. Ọ̀rọ̀ mímọ̀ tí ó fẹ́ fi ẹni tó jẹ́ sí ó busy ní wọ́n ń tọ́kí orí nǹkan tó rú lójú níbẹ̀, ó tún sáré padà sínú mọ́jámù pé á kí ni tí nǹkan yìí sọ, nǹkan yẹn ó ti sáré ṣe tàhálìlù múṣkílà yẹn, ó ti wá solution fún nǹkan tó rú lójú. Sọ fẹ́ fi wéwọ́ tó jẹ́ sí pé ọ̀tí ẹ̀tọ́ kí ó ìjọ tó bá lẹ́ ẹlẹ́zàmù lè kí ó nìkan lọ sáré mọ̀ ìgbà káàkiri, tó fẹ́ ẹfẹ́ fi wéra wọn, yóò wá yá ọ padà wá sọ pé àbẹ́sẹ̀ wo méjì mi nígbà tá fi wà lè kí ó méjì rẹ ni àbí ìṣẹ́gbẹ́ rẹ, méjì rẹ ni lóòótọ́, àmọ́ kìí ṣe kí ni ẹ̀jọ́ sínú ẹgbẹ́ nọ́ọ̀mà. So èyí tí máa ń fa kétanu, ibi tí máa ń bí kétanu nígbàtá ń kẹ́kọ̀ọ́ mímọ̀ tó ń fásìkò lẹ́lẹ̀ tí ń wá ìmọ̀ tààrà, Ìwọ fásitì ti ẹlẹ́lẹ̀ láti máa ṣe ránù. Ẹlòmíì ó lè wà lórí phone call, ẹlòmíì orí pé ń chat pẹ̀lú obìnrin náà ni ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀. Kí lọ fẹ́ fi ṣe? Ẹ́ yóò wá busy pé à ń chat girlfriend mi ni. Ọmọ tó jẹ́ pé títí ẹ bá ti burú báyìí ní òfin ọlẹ̀, tó bá ti bàjẹ́ fún ọmọ bá ti ẹ lọ́nà, kí ló kún obìnrin pẹ̀lú yàn? Àwọn tẹ́ ti fẹ́ sílé gan tọ́wọ̀ rẹ bá yíwọ́ wọn lọ́nu, ká tó wá sọ pé ẹni tó wà lójú ọ̀nà tó ní ẹ̀rọ ṣe kíní tí ò bá dá fún ọkọ̀ kẹ́kọ̀ọ́ dójú àmì kó wá rí pé Ọlọ́run ti ṣàánú rẹ̀, ó dá fún ọ. Bí tó bá mà dá lóbi máa ń fẹ́ wọ́n ni ilé sùn láìrí ọ, ilé ṣe kíní láìrí ọ. Òun nígbà ayé rẹ̀ bá bàjẹ́ tán, òun wà fẹ́ ara balẹ̀ sùn tí ó fẹ́ lè máa tọ́lé ìrònú ìfúnpá gíga, àwọn mọ̀lẹ́bí yóò máa yanjú yóò sókè yẹn kí sára tó gbọ́ àwọn al-awaik al-maniha an tamami talab, gbogbo àwọn àkọlùkọgbà eléyìí tí máa ń jẹ́ ìkọdíyàn téyàn òfin ní débi téyàn ń dé, kí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ jìnà sí, kéyàn jìnà sí díẹ̀ lára sọ́mbẹ̀. Gbogbo wa náà ti ma àwọn nǹkan tí máa ń kọdíyàn téyàn òfin ní serious zẹ́kọ̀ èèyàn, téyàn òfin dọmọ ẹ̀yìn, kákíyèsí. Bákan náà, nínú àwọn nǹkan tí àwọn olùmọ̀ tí wọ́n tó kójọ pé kìí jẹ́ kí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ kó dọmọ ẹ̀yìn tó bá mójútó, iwájú ní ó máa lọ, òkè téńté ní ó wà náà ni alhadar min al-ishtigal bi ikhtilaf al-ulama. Kó sọ́ra nípa pé kó bízì, kó ká ìrojú pẹ̀lú pé ó fẹ́ mọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìyapa ẹnu láàrin àwọn afá. Kò kan ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀, pàápàá jùlọ ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mímọ̀, tí ń bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́, tó wá fẹ́ mọ̀ náà ni pé mo ti ẹ̀fẹ́ mọ̀ ìyapa ẹnu wo ní bẹ lórí ọ̀rọ̀ pé ṣé ẹ̀jẹ̀ gbígbà, ṣé ẹ̀tọ́ ni àbí èèwọ̀. Ẹ̀dá ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ kí ló kàn pẹ̀lú yìí níbẹ̀rẹ̀? Mo kó yé wa bá gbogbo àwọn ìtìlàfáàtì àwọn ulama ló wá fẹ́ máa mọ̀, ó fẹ́ máa dá sí àwọn mas'ala àwọn olùmọ̀ ńláńlá. Ìpìlẹ̀ sí ní kò sí, kò ní foundation kẹ́kẹ́, kò sí pìlẹ̀. So kéèyàn ṣọ́ra, nǹkan yẹn máa ń ba focus èèyàn, àfojúsùn èèyàn máa ń bà jẹ́, èèyàn ní débi téèyàn lọ. Tó ní àwọn àfáàfi sọ fún wa pé iyyaka an tashtagila fi bidayati talab bí ikhtilafi bayna al-ulama. Tó bá ṣe bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ mímọ̀ bá ṣe wáyé, kéèyàn ṣọ́ra fún ìmọ̀ káẹ̀rọ̀jú pẹ̀lú pé mo fẹ́ máa kí ni tí àwọn àfáà tí wọ́n ń fà mára wọn lọ́wọ́ lágbàáyé tẹnu wọn kò lé lórí, yóò wà lọ háyàn sórí. Òkèèyàn ṣọ́ra. Aw bayna an-nas mutlaqan, àbí mo ti ẹ̀fẹ́ máa tí ń ṣẹlẹ̀ lágbàáyé, pé kí ni tí ń ṣẹlẹ̀ ní Iran àti US àti Israel, kí ni tí ń ṣẹlẹ̀, kí ló kàn ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀? Èé tó bá ti ẹ̀fẹ́ wọnú ẹ̀ kan wọnú ẹ̀ ń wọ pé níwọ̀nba péréte ní má deep. Tó bá jẹ́ sí pé ibi tó lọ tẹ́ àsìkò rẹ̀ rí sínú, nǹkan ti sí ọ́, nǹkan ti ṣe yẹn. Ẹgbẹ́gbẹ́ anáà lámọ́ bí ṣe ń lọ lágbàáyé níwọ̀nba níwọ̀nba. Ẹ̀tà àwọn kan wà tó jẹ́ pé gbogbo tí ń ṣẹlẹ̀ ní every seconds of nǹkan yẹn ni wọ́n ń follow, wọ́n sì ń ṣe tàtàbù rẹ̀ gan. Kí ló fẹ́ fi ṣe? Kí lèyàn fẹ́ fi ṣe? Nǹkan tó jẹ́ pé kò bùkún ọlá rẹ̀, kò sì dínkù ọlá rẹ̀ tó bá mọ̀. So kéèyàn kí ìsára. Bákan náà àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ní nǹkan yẹn, fa innahu yuhiru dhihna, ń ma ń kó dàmúdàbó bá brain lákẹ́yàn. Ń tọ́ ma ronú sí náà nígbà wàhálà tí ń ṣẹlẹ̀, ah, kó sì jẹ́ pé àwọn country báyìí wọ́n sì lè ṣe báyìí, kán sì dọ́gbọ́ gẹ́ẹ̀tì àwọn báyìí, kí ló kàn pẹ̀lú odò yóò? Yuhiru dhihna, dhihnu rẹ, lákẹ́ rẹ yóò kwá ìrójú débi pé ó padà ní problem. Wọ́n ni wà yudhishal aqla, ẹ̀tì rí bá brain yóò padà ní ìṣòro nígbẹ̀yìn ayé yẹn. Wọ́n wá ní wa kadhalika alhadar min al-musannafat. Báyìí náà ní kéèyàn ṣọ́ra pé n tó sáfẹ́ máa há sórí láyé rẹ̀ ni pé tíra báyìí ó kọ tíra àtàfà tó ṣe kò mọ́ tí mẹ́nu rẹ̀, àmọ́ kẹ́yìn lè bá sọ pé ah, fẹ́sẹ̀ gbogbo ọ̀dà yóò gúdù yẹn, yóò wà máa dákọ tíra fá, ó lè dákọ tíra láàrin ìṣẹ́jú 10, ó lè dákọ tíra 50 àti àwọn musannifati wa, àwọn tí wọ́n ṣe, yóò máa dákọ musannafati máa musannifati.
Ẹ̀tìríbá kí ló kàn tó lè ọ̀ bùkátà sí nípìnlẹ̀ kíkọ́ ìmọ̀, torí pé àwọn dáwọ́jà bẹ́yàn ṣe máa ń kọ́ ìmọ̀ kìí ṣe nǹkan tó wọ́n wá lọ́dọ̀ rẹ̀. Mo kó yé wa báwọn, kìí ṣe tán wá lọ́dọ̀ èèyàn. Àwọn mùtúnù ń bẹ́lẹ̀ tó yẹ pé tọ́lọ́ bá padà gbà láàyè á padà tọ́ka wá sán tíra tó jẹ́ sí pé èèyàn máa ń há, téèyàn máa fi ń ṣe kíni, téèyàn máa fi ń ṣe foundation ìwá ìmọ̀ èèyàn tí máa fi máa rọrùn fún yàn. Bákan náà náà àwọn nǹkan tó jẹ́ sí pé àwọn àfáà ṣàlàyé rẹ̀ nípa pé kí èèyàn dìmú téèyàn bá fẹ́ dùn ní mímọ̀ láyé ní adopt wal itqan, kéèyàn máa há nǹkan ní tí bá wá hàn ó lámọ̀dájú pẹ̀lú ẹ̀, kó wọ́n máa sí nǹkan há. Tẹ́rí dọ́kítù yìí agbára ń bẹ́ẹ̀ púpọ̀. Gbogbo ẹni tẹ́ bá rí láyé tí wọ́n sọ pé lágbájá báyìí ó good, ní tán sọ fún yín ni pé ó hàn tó pọ̀, ní tán sọ fún yín ni pé ó hàn tó pọ̀. Ó ti ẹ̀jẹ́ sí pé lọ́dọ̀ àwọn àfáà alẹ́ oníhadith wọ́n gbà pé dọ́kítù méjì ni, pé dọ́kítù sọ́dọ̀rì wà dọ́kítù kìtàbà, pé dọ́kítù pé ká hàn nǹkan sórí àti dọ́kítù pé ká lè kọ̀ǹkan lẹ́lẹ̀ lákọọ́lẹ̀. Tún Lẹ́fì rí pé àwọn àfáà jọ, pàápàá jùlọ àwọn tí wọ́n kọ́kọ́ gbé ẹ̀sìn wá sílẹ̀ Yorùbá ti wáyé, ní táwọn gbára lé ní dọ́kítù kìtàbà, kákọ̀ nǹkan lẹ́lẹ̀. Ní tẹ́ bá rẹ́ni tó jẹ́ sùmùrà wọn ni ẹ máa só wọ́n ni mà kú ti bá kọ̀rọ̀, ní tó bá kọ́ lẹ́lẹ̀ a máa dúó ṣinṣin ni, wà máa húfizọ́ fàrọ̀, ní tó bá háyé padà lọ. So làwọn fi gbára lé dọ́kítù kìtàbà, wọ́n fà dọ́là rẹ̀ lórí dọ́kítù sọ́dẹ̀lẹ̀. Ṣùgbọ́n tó bá lẹ́yìn gùdù láyé pí à lágbájá báyìí ọmọ akẹ́kọ̀ọ́ òun mú bẹ́rẹ́bẹ́rẹ́ àbí àfáà ó gùdù, ń tán sọ fún yín ní pé tó há pọ̀. Kí sì ló fà á? Tẹ́ bá lọ wòye sí ọ̀rọ̀ Imam wa Shafi'i alayhi rahmatullah, ẹgbẹ́ wọn sábà tọ́ka sí Imam Shafi'i púpọ̀. Imam Shafi'i ò fi ọ̀rọ̀ mímọ̀ sí ibi tí ó wò mọ́. Gbogbo àwọn àfáà yẹn náà wọ́n fọ̀rọ̀ mímọ̀ sí o. Àmọ́ Imam Shafi'i, kéèyàn lọ kà nípa ìtàn ìgbésí ayé wọn, èyí ó sì àǹfààní tó pọ̀ rẹ̀. Imam Shafi'i, ẹ rí pé nínú ọ̀rọ̀ wọn ni pé àwọn gbà pé ilmi ma'i haythu ma yamamtu yanfa'uni, ìmọ̀ mi ń bẹ pẹ̀lú mi, gbogbo bí tí ń bá dé náà nìmọ̀ yóò ti wúlò fún mi. Sọ̀dẹ̀rí wìáwù láàfìlì bátìní sùndúkì, wìáwù ìmọ̀ mi, bọ́ọ̀sì rẹ̀, wọ́dúrópù rẹ̀, igbáyà mi ló wà. Láàfìlì bátìní sùndúkì kìí ṣe wọ́dúrópù àpótí tẹ́ẹ̀kà sínú ilé àbí ṣẹ́f tẹ́ lọ tó tíra sí bámú tẹ́ẹ̀kà fi tẹ́ ń display irọ́ kẹ́yìn lè bá sọ pé ah owó ra tíra àfá ńlá ni, àmọ́ kò rí kàǹkankan ogbó tíra ló tuntun. Ẹbí àfá mi tó kó tíra sílé pé ẹ dákun, Musnad Imam Ahmad ǹjẹ́ ẹ ti ẹni ó nílé yóò ní ìrù bẹ́ẹ̀ tó kìí ká fatawa Ibn Taymiyyah ńkọ́, ó súnmọ́ kí nílé. Èyàn tí wọ́n sọ pé ó súnmọ́ kí nílé, tó wá gbé ń tọ́ọ̀tì ẹ̀ ní yóò mọ̀ kó nílé. Mo kó yé wa bá. So Imam Shafi'i ní ìmọ̀ àwọn a máa ṣe àwọn láǹfààní gbogbo ibi náà bá dé, pé igbá àyà wọn ní àpótí mímọ̀ àwọn, kìí sàpótí téèyàn máa ń kàn sílé, kìí ṣe wọ́dúrópù àbí ṣẹ́ẹ̀fù tó kàn káàkiri gbogbo títí ra wá kún lọ, àbí láìbírì tó fi ń dẹ́rù bá àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí wo láìbírì mẹ́ tíra tí ń bẹ́ẹ̀ ó lé ní tíra 500 million. Láfà kan lé Haúsá tí wọ́n máa sọ pé tíra tí ń bẹ́nu lé rẹ̀ lé tíra 1 billion naira. Ẹ kò nítumọ̀ ní tó bá sọ, tó bá lò pẹ̀lú mímọ̀ yẹn ló nítumọ̀ sáyé. Sẹ̀pọ́lọ̀ mọ́ ń kẹ́yàn ju èèyàn lọ, wọ́n sì máa ní téèyàn máa nífẹ̀ẹ́ ju èèyàn lọ. Ń bẹ́ẹ̀ náà àwọn èèyàn tó yẹ pé mọ́tò lòun náà gbọ́lá fún, tòun náà lè ra mọ́tò 1 billion jù bá ń lọ, tó sì jẹ́ àfà. Mo kó yé wa bá ń sòká mọ́ gbé àtànjẹ pẹ̀lú rẹ̀. Imam Shafi'i inú ọ̀rọ̀ wọn wá ní wàyí kúntù fi súrúkì, táwọn bá wà nú ọjà, kánà ilmi mà yìí fi ìmọ̀ àwọn ń bẹ pẹ̀lú àwọn bẹ̀. Tó bá sì jẹ́ sí pé inú ilé náà ni, wàyí kúntù fi bayti, bákan náà náà ni tí àwọn bá wà nulé, ìmọ̀ àwọn wà nulé. Ìtumọ̀ ní pé takú mi takú knowledge ẹ̀gẹ́tì gbogbo bí ọba ti bá mi pàdé òǹsẹ̀ ní ma sọ pé ń bọ̀ dúó dè mí jẹ́ ń lọ lé kí n lọ mú tíra. Onímímọ̀ èsì bá ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ kìí ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ rẹ ọjọ́ dúó pẹ̀lú rẹ pé gbogbo bí tó bá wó lè ti ṣẹlẹ̀ náà ní mọ́sálà dìníyà ọ̀run ra yóò ti mọ̀ níwọ̀n. Gbogbo yé wa bá so kọ́ ká má dàbí ìkánú àwọn àfáà tán ní agbọ́lẹ́nu àwọn àfáà kan náà ni. Wọ́n ló ilé àfáà jóná, àfáà sì lásàlátù pẹ̀lú àwọn ìyá lásàlátù. Ilé àfáà sì wá jóná, tíra wá jóná pẹ̀lú àfáà. Wọ́n láfáà sáwá ń sunkún gbáà.
Àwọn ìyá yẹn wá ń rẹ̀ pé àfọ́ ti tó ẹ̀yìn náà lẹ́mọ́ ṣe wà sí fún apẹ́tọ̀ tí mùsíbà bá ṣẹlẹ̀ síyàn, ó ti wọ́lọ́ náà ni. Àsẹ́yìn wá nígbà fọ́lọ́ ni. Ní àfá nígbà tẹ́ pè mí, kílẹ̀ pè mí? Àfá ní tí fi ń jẹ́ àfá náà ló ti tán. Kí ló fà á? Gbogbo tí àtàfà ní láyé iná ti so mí láti bí ìlà lọ sí àlá lórí fí nínú ẹ̀rí ìgẹba mùsíbà ni kí èèyàn ó jẹ́ pé ìmọ̀ èèyàn kọ́ mọ́ lè rí tíra ẹlòmíì tí ìṣe tíra ti ẹ kọ́ wá mọ́ lè display. Tẹ́mọ̀ pé tí ń jẹ́ ìmọ̀ náà ni pé nísìn èmi ò mú tíra tèmi wá lápèjúwe, ń bùkátà kí n sẹ̀ rí tíra mi kí n tó display. Tí ń jẹ́ mọ̀ tí bá rí tíra àfáàwá tí wọ́n dúró yìí pé ẹ̀dàkọ̀ ẹ̀yà mi tíra yín, ẹ̀yin ṣe tàlíkì lórí tíra yín àbẹ́ ṣe tàlíkì ń ka tèmi lọ́nà. Tí bá rí tàlíkì kọ́mẹ́ntì yín lórí tẹ́ tó jẹ́ ziyadatul faida yín tó ka mọ́ náà ni. Àbí tí ìbá sì rí dédé tí mo mọ̀ náà ní sọ bẹ̀tí tí ìbá ti wá rí tíra mi, ilé ṣe wà sí ilé báwọn èèyàn sọ̀rọ̀ lọ, ìyẹn ṣe mà kìí ṣe kíni, kìí ṣe mímọ̀. So ibi tá ti lọ́m̀bẹ ni pé nínú tí máa ń ran ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ lọ́wọ́ ni dọ́kítù wal itqan, kí èèyàn hàn nǹkan gan, tí a bá wá hàn nǹkan wá lámàdájú ń pa nǹkan tó wá. Nínú tó sì máa ń ràn yàn lọ́wọ́ tó fi lámàdájú ni pé tó bá jẹ́ pé tíra yìí lọ bá kàn lè kí lọ́dọ̀ àfà, ń tí àfà akọ́mọ́ ń kí ó tí fi ṣẹgbẹ́ àfà oníwàsí nù. Tí àfà oníwàsí tó bá fẹ́ ṣe wàsí, tédè díẹ̀díẹ̀ bá rú lójú, ó lè fi Yorùbá gbé yòókù. Bẹ̀tí ẹni tó jẹ́ akọ́mọ́ ń kéwú, tó jẹ́ akọ́mọ́ ń kéwú tó ju wọ́n rí èdè kan ò gbọ́dọ̀ lọ́nà tíra. Sẹ́mọ̀ pọ́ máa akẹ́kọ̀ọ́ mímọ̀ sọ pé àfẹ́ ẹ̀dàkùn kí lẹ́pẹ́ ilé iná tí ò bá ti múra rẹ wá, kí ni tí ń ṣẹlẹ̀? Ń túmọ̀ sí pé ò kápébù. Mo ò kó yé wa wá. Bẹ̀tẹ̀ ẹni tí ń ṣe wá sí òun lè wébẹ̀ pé èdè yóò dájú mọ́ tí mo fẹ́ sọ. Àmẹ́ni tí kọ́ máa ń ké bẹ́ẹ̀ náà wá ní ìwọ tó ń ké lọ́dọ̀ àfà, gbìyànjú pé gbogbo tíra tí wọ́n bá tọ́ka rẹ sí láyé, èdè ẹyọ kan mọ́jọ lọ́nà ẹ̀fọn láìmọ̀. Tó pá àǹfààní tí ń bẹ ń bí kí èèyàn mójútó ìmọ̀ tó kéwú, ìmójútó kéwú ní títọ̀, ìdè kéwú mọ́lẹ̀ pẹ̀lú dọ́kítù. Àǹfààní tí ń bẹ ń bẹ ni pé tó o bá fi lè rí tíra ẹyọ kan yìí kà lọ́dọ̀ àfà tó yanjú, o lè fi tú tíra míì táfà yẹn ò gbà fún ọ mẹ́wàá. Mo kóyé gbogbo kí kọ́ la lè pé lọ́dọ̀ àfà, gbogbo lógà kọ́ la lè kọ́ lọ́dọ̀ àfà, ṣùgbọ́n táfà bá ti lè tọ́ sọ́nà, tọ́ ti ní good foundation, ọ ti nípìlẹ̀ tó dáa, n tó kù náà ní kọ́ máa mọ́lé bijtihadi nafs, ìgbìyànjú ọwọ́ ara rẹ ló kù, juhudu shakhsiya ló kù báwọn. So tọ́ bá ti wá lè ní ẹni tó jẹ́ ẹni tó ní dọ́pùtù tí ń dè nǹkan mọ́lẹ̀, ìmọ̀ kó jẹ́ sí pé dọ́pùtù ọ̀hún kọ̀ nǹkan lẹ̀ náà ni, àmọ́ èyí tó dáa jù, tó dáa jù, méjèèjì náà ló dáa o, àmọ́ èyí tó dáa jù láwùjọ tí a nísìn tó jẹ́ sí pé challenges pọ̀ náà ni dọ́pùtù sọ́dẹ̀rì máa há nǹkan sórí gan. Ntọ́ bá wá há máa dé mọ́lẹ̀ dáadáa pẹ̀lú àmọ̀dájú o, má sì nǹkan há ibi tó bá jẹ́ sí pé haraka tó yẹ kọ́ fún fásíhà bá ní gbé fásíhà fún, tó wáyé pé kẹsùọ̀ bá ní kẹsùọ̀ náà ni ọgbẹ́, tó wáyé pé dómà ní yìí tó bá jẹ́ mùsálà tó jẹ́ pé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà ló lè gbà wá, ọlé fún fásíhà, ọlé fún kẹsùọ̀, ọlé fún dómà, ṣàlàyé rẹ kó yé. Mo kó yé wà. So nísìn irú àdìtì kan bẹ ń bẹ ní Bukhari àti Muslim, àdìtì Umar ibn Abi Salama ní ó ní kúntù fi hajjiri Rasulillahi sallallahu alaihi wasallam. Ẹ wo kẹ́lìmọ̀ hajjiru yẹn, mo ń bẹ ní hajjiru Rasul, gbówù yẹn lé ní fi hijiri Rasul, gbówù yẹn lé ní fi hujiri Rasul, ìtumọ̀ kan náà mẹ́tẹ̀ẹ̀ta kò dá fún wa. Mo kó yé wa bá tẹ́ pé yìí ò ní problem dédé irú tá ń sọnù. Ẹni tó bá gbọ́ lẹ́nu ẹ tó ní kúntù fi hajjiri Rasul ọlọ lọ́dọ̀ àwọn afá, tó ní kúntù fi hijiri Rasul ọlọ, kúntù fi hujiri Rasul ọlọ. Bẹ̀tà àwọn nǹkan míwà tí ó da ìtumọ̀ rú. Mo bóyá wá so ọgbùgbẹ́ ọ ti mọ́ ọ̀rọ̀ mímọ̀ ni. So ìtkọ́nù téèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀ tí ó ga láyé, táwọn èèyàn sọ pé ah, lágbájá báyìí oní mímọ̀ ni, tí ìṣe pé bóyá wọ́n fẹ́ fi yìn torí sí àrími o, tí wọ́n jẹ́wọ́ orí Ọlọ́run tọ́lọ́run ṣe tí ń bẹ lára rẹ̀, àwọn ọ̀nà tí ó gbà kọjá ní òpó yé wa bá. Bákan náà, mutala'atul kutub, mo ti tàbà síbẹ̀ díẹ̀.
Ṣùgbọ́n kí n tó wọnú ẹ̀, tí èèyàn bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ tó bá fẹ́ ga, tíra tí wọ́n ń kọ́ yín nílé ẹ̀kọ́ yẹn máa tọ́ látọ̀ tó tọ̀. Tó bá wá tọ́ látọ̀ tó tọ̀ tán, tí wọ́n bá mú ọ̀rọ̀ wá ní kúkúrú ń bẹ̀, bóyá wọ́n tọ́ka sí àwọn áyà kan tó jẹ́ pé mahalu ṣáìdì ní fún ibi táfà fẹ́ lò sí tiwọn, àbí hadithi tí wọ́n ra mú wá ìtìsọ̀rọ̀ ní kúkúrú, padà sí ìpìlẹ̀ hadithi yẹn, padà sí kí ni áyà yẹn ń bá bọ̀. Ó tún lékún nímọ̀. Béèyàn ṣe máa ń lékún nù mùtọ́lá náà ni ara mùtọ́lá ni. Mùtọ́lá yìí ṣe pé bóyá nǹkan tẹ́ ń kọ́ nílé ẹ̀kọ́ nìkan ní kọ́ máa fojú kan rí náà. Mo kó yé wa bá ọ tún máa lékún lórí tọ́pìkì tẹ́ ń kọ́ nílé ẹ̀kọ́. Ọ wà nájú tó dáadáa, ọ wà jìnnà sí níbi tó ti ń lọ lórí ojú ọ̀nà yẹn, o lè bá àwọn èdè kan pàdé tí ó yí ọ, tí ń tán ẹ̀kọ́ nú kíláàsì yẹn yóò tó fi dí àlékún àlàyé fún ọ. O lè bá àwọn èdè kan pàdé tí ó rú ọ lójú, tó yẹ pé agbára mímọ̀ rẹ kò ní ka lásìkò yẹn. Ṣùgbọ́n tẹra mọ́ máa ṣe bẹ́ẹ̀, tẹra mọ́ máa ṣe bẹ́ẹ̀. Gbogbo tá à ń sọ yìí, báwọn àfáà ṣe kọ́ ẹlẹ́wọ̀n mùjárábù ní lọ́dọ̀ tàwa. A ti test ẹ̀, a sì confirm ẹ̀. Tó yẹ pé ó láwọn àsìkò kan nígbà tá a bẹ̀rẹ̀ sí ní kéwú, ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ náà sì ní àdìsí. Àmọ́ gbà tá a tó ń bẹ̀rẹ̀ sí ní kéwú, àwọn èdè yẹn tẹ́ bá padà sínú àwọn tíra yẹn, tí tíra yẹn sọ òye wa. Kódà tẹ́ bá lọ gbé báwọn àfáà tí wọ́n bá ṣàlàyé rẹ̀ fún yín, ń tí ń sọ gẹ́gẹ́gẹ́gẹ́, tí ń sọ gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ mọ èdè yẹn lérèfé, àmọ́ tí ń sọ tí tíra ń sọ gẹ́gẹ́ sẹ́yìn pé mọ́ ní kò ní yé wa. Ṣùgbọ́n nígbà táà jẹ́ kó sú wa, kódà bùkátà sí pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dàmú gan, àfúró mọ́, tẹ́ pé tó bá gbá mi mú gan nísìn, pé ìwọ kìíní ọ̀sìn èèyàn méjẹ rí o. Ṣùgbọ́n nígbà tó jẹ́ sí àwa náà jẹ́ kó sú wa, mọ̀tọ́lá náà ni a nájú tó lójoojúmọ́ lójoojúmọ́, nǹkan yẹn padà rọrùn. So ọ̀nà téèyàn lè gbàdó ní mímọ̀ láyé, àbọ́ máa kẹ́kọ̀ọ́ ilé tó yẹ pé yóò lámìlaka láwùjọ ní kó máa ṣe mọ̀tọ́lá àti kùtù, kó máa nájú táwọn tíra gá. Tábà wá ń sọ̀rọ̀ nípa kéèyàn nájú tó tíra, kìí ṣe tíra eléyìí tí ò ní ṣàǹfààní fún yàn. Kéèyàn wò pé ah ọ̀gbọ́, mo fẹ́ lọ wo ìrọ́bù tí ń bẹ fún dọ́rọ̀bà Zaidu Amúra, gbogbo ìrọ́bù tí àwọn nahawiyun tí wọ́n ṣe fún láyé, mo fẹ́ lọ wò, kí lọ fẹ́ fi ṣe? Ọ̀n sásìkò lóbò ní ìmọ̀ ní, ṣùgbọ́n kò ọ̀ bùkátà sí tó tó bá ń mo kó yé wa bá ń ọ̀ bùkátà sí tó ṣe kí ni tó tó bá ń dọ́rọ̀bà Zaidu Amúra ẹ Zaidu náà amúrù náà yìí. Tó bá ti mọ ìrọ́bù níwọ̀n bá wọn ní àmọ́ pàpà ẹgẹ́tì òtító. Àmọ́ kọ́ wá lọ fẹ́ dìpù pé ọfẹ́ kó gbogbo ìrọ́bù tí àwọn àfóònínáwù tí wọ́n ṣe láyé lórí ẹ sẹ̀wọ̀n pé èyàn sásìkò èyàn lófò, èyàn bùkátà sí yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, kọ́ ní ṣe bá náà ní a máa ṣe mùtọ́lá àti òkútù, ọwá lọ nájú tó tíra ilé tí ń sọ̀rọ̀ nípa mọ́ntìkì, ẹ́ tí ń sọ̀rọ̀ nípa philosophy, kí lọ fẹ́ fi ṣe? Tíra tó fẹ́ máa kọ́ bọ́sẹ̀ máa lò rí tó máa ṣe taqdimul aqli ala naqli, kí lọ fẹ́ fi ṣe? Tíra tó yẹ pé tó bá ti lè rí ẹ̀rí Ọlọ́run wí, ànábì wí, yóò sọ fún ọ pé gbé jù sẹ́gbẹ́ kan, Ọlọ́run ṣe làákàyè fún ọ náà, wọ́n náà ronú sí. Kò sí tó fẹ́ fi yíò ṣe. Àmọ́ tó bá jẹ́ pé ó fẹ́ lo àsìkò rẹ tó fẹ́ ní tàfáròbù nípa pé qala Allahu, qala rasuluhu, qala sahaba, ilé ó mọ̀ dá púpọ̀ fún yàn. So nínú ẹ̀ bákan náà ń ní pé téèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀ tó sì fẹ́ ṣàṣeyege, ikhtiyaru sahib, ilé ó pàtàkì púpọ̀. Ikhtiyaru sahib, kí èèyàn lọ sẹ̀sà ta ló fẹ́ máa bá rìn. Má bá olówó ju ọmọ akẹ́kọ̀ọ́ rìn, kó má bàa kó bọ́ ẹ̀pá. Àwọn kan wà tó bá bọ́n ojú ní àrẹ èyí táwa náà ṣe yìí gbéyàn ní òtí ẹ̀kọ́ kí ó tó wà síwájú ni àmá àgbẹ́yìn. Kí ni tí ń sọ fún ọ? Má mọ́ra. Ẹni tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ olóròjú, jìnnà sí. Ọmọ akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ olóròjú, jìnnà sí. Bákan náà, lórí kí èèyàn wá ọ̀rẹ́ dáadáa láti bá ṣe, eléyìí ńlá fi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n láwọn orin tí wọ́n kọ mẹ́rẹ̀ àyò nílé gbà wá nínú ẹnu orin tó kálẹ̀.
Pé anil mar'i la tas'al fabsir qarinahu wa kullu qarini bil maqarani yaqtadi. Pé má béèrè nípa ọmọnìyàn pé bóò ní wá rẹ́ ṣe rí, bóò gan ní ṣe sí rẹ́ ṣe rí. Fabsir qarinahu, lọ́wọ́ ta lẹni tí ń bá ṣe. Wa kullu qarini bil maqarani yaqtadi, torí pé ọ̀rẹ́ àtọ̀rẹ́ wọn a máa kọ́ sí ara wọn ni. Ẹlòmíràn wá ní àìrọ̀, kódà kò affect mi, kódà kí máa bẹ́ni tí ò dá sí, kò sí nǹkan kan náà sẹ̀mí tèmi. Irọ́ lọ ń pa. Yorùbá sọ pé àgùntàn tó bá bá járìn yóò jẹ̀gbẹ́. Ẹlòmíràn ni àwọn fẹ́ jẹ́ ni. Ó dá fi ti Yorùbá lẹ́lẹ̀. Anábì sallallahu alaihi wasallam na hadith Abi Hurairah, Anábì jẹ́ yé wa pé almaru ala dini khalili, ọmọnìyàn yóò máa bẹ lórí ẹ̀sìn ẹni tó bá nífẹ̀ẹ́ sí nájọ́ ń sàṣepọ̀. Ànábì wá wọ́n wa pé falyanzur ahadukum man yukhalil, kẹ́nì kọ̀ọ̀kan yín lọ wòye sí tàlẹni tí ó bá ṣe. Kẹ́nì kọ̀ọ̀kan lọ sí gíní kó lọ wòye sí tàlẹni tí ó bá ṣe. So ká mójútó yìí náà, ó pàtàkì púpọ̀ nípa pé kéèyàn máa ní kúrọ̀ náà òṣù àwọn alábàárìn ibú tó jẹ́ pé wọn ò ní jẹ́ yíyàn ní ìtẹ̀síwájú nínú àlámàrí ìkẹ́kọ̀ọ́ èèyàn. Ìyẹn ló fà á tàbí rí pé àwọn Lárúbáwá ní àwọn òwe lóríṣiríṣi tí wọ́n máa ń pa. So àwọn Lárúbáwá láwọn òwe lóríṣiríṣi tí wọ́n máa ń pa. Nínú ẹ̀, àwọn Lárúbáwá máa sọ pé àlàákù dasaasu. Tí Lárúbáwá bá sọ bẹ́ẹ̀, ìtumọ̀ ni pé egbò a máa tọ̀rán. Àlàákù dasaasu, egbò máa ń tọ̀rán, torí pé tẹ́ bá rí tẹ́ bá rọ́ mọ́ nìyàn tí ń wùwà tó dá lápèjúwe, ọ̀nà méjì náà ní fi fún alápèjúwe. Wọ́n rẹ́ nìkan, wọ́n wá gbogbo pé a máa tọrẹ gan. Wọ́n ni àà pípẹ́ sí wo ń máa ń ṣàánú gan, máa ń tọrẹ gan. Lárúbáwá wà ní àlàákù dasaasu, bá bàbá bá rẹ̀ sí rí náà nù, tọrẹ tọrẹ ní ẹlẹ́ wọn. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá wọ́n tí ń gúngò, tí ń gún ọ̀bẹ ẹ́, Lárúbáwá máa tún pòwe náà bákan náà pé àlàákù dasaasu, pé bẹ́ẹ̀ sí ń wo bàbá bá rẹ̀, èso náà máa ń kó sójú ọ̀nà fáwọn èèyàn tẹ́yàn máa ń fẹsẹ̀ gọ́sọ̀ kí wá lẹ́fẹ́jọ́ náà máa ṣe, yóò máa gbogbo náà ni. So bẹ́ẹ̀ náà ni pé bó ṣe rí òun náà ni pé kálukú sọ ta ló fẹ́ bá ṣe, ilé wo lọ̀rẹ́ tó fẹ́ bá ṣe ti jáde, bí tá ń lọ gẹ́gẹ́ nù. Ọmọ tó fẹ́ bá ṣàṣepọ̀, ilé ibo ló ti jáde? Ṣé ilé ibi tí wọ́n ti ka ẹ̀kọ́ kíkọ́ kún ni, àbí ilé ibi tó jẹ́ pé ọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ báyìí náà máa fi mẹ́kọ̀ọ́? Kí wọ́n dáhùn. Kìí ṣe ọgbẹni tó kéwú náà ní sórí láyé tó dẹ̀yàn lè mọ́ kéwú, ó lè mọ́ kàwé, ó lè mọ́ kọsẹ́. Tọ́lọ bá fẹ́ ní yóò déyàn, yóò déyàn. Ẹ̀pá àwọn òbí kan wà, wọ́n ní ọmọ lọ lé kí ó yóò ní ẹ̀ bàbá tèmi gò rán mi lọ lé kí ó tí sì jẹ́ láyé mo jẹ́. Wọ́n mọ́ lọ léèwé, yóò ní ẹ̀ léèwé sí mi lọ skúl ní tí jẹ́ ọmọ tí Ọlọ́run ní wo mọ́ wèrè. Òbí kan wà wá ṣérú ẹni tó jẹ́ pé òbí rẹ kò bùkátà pé òun ti ẹ̀fẹ́ ní nǹkan ojúṣe pàtàkì lórí ọmọ, irú ọmọ yẹn ni wọ́n wá fẹ́ máa bá ṣe sẹ́yìn pé èyàn kò bá rẹ̀ èèyàn. Lágbára náà fi máa ń pòwe pé àtòyóò aláàṣíyáyé àtàkọ̀, níbòmí wọ́n ni aláàṣíkálì àtàkọ̀, irú ẹyẹ lẹ́yẹ máa wọ́tọ̀. Tó kéèyàn mọ́ tàlẹ́ni tí yóò máa bá sí. Níparí, torí ọjọ́ wa tó ti lọ, tí èèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀, tí ìmọ̀ yẹn tí ó sì ṣe láǹfààní tí ó rí kójọ, ìparí ni pé àtàdùb ma'al ulama, kí èèyàn lu ẹ̀kọ́ pẹ̀lú àwọn onímímọ̀. Ẹni tó ń kí lọ́dọ̀ rẹ̀, àwọn ash-shuyukh, ẹni tó ń kí lọ́dọ̀ rẹ̀, lu ẹ̀kọ́ pẹ̀lú rẹ̀. Ṣẹ́rá àwọn kankan wà tó jẹ́ pé khidmatun latifa jiddan, khidma ni àmúwẹ́gan tó bá ṣe pẹ̀lú àfà, àwọn nǹkan kan wà tó yẹ pé yóò sáré já ọ sí. Ó lè má kíní yẹn, ó lè ṣe pé ara tí fi ń ṣe agbára ni. Mo rò pé ó yé wa, àwọn àfáà máa ní ìdà tí kálukú wọn tí wọ́n fi ń ṣe agbára. Kìí ṣe ìdà séfù ìsí o, kìí ṣe ìdà ìsí mànàwí ni, kìí ṣe ìdà tẹ́yàn gbá mobile sword, kìí ṣe ńlá ń sọ. Àfáà máa ní nǹkan tó jẹ́ pé wọ́n máa ń fi ń ṣe, ká sọ pé ìṣúra, pé kíní ibẹ̀ lágbára mi wà, weaking point tó yẹ pé ẹnìkan ò lè mọ̀ àfún náà tó mara rẹ̀ pé ibi mo kù sí.
Ibi tí mo wá kù sí un, àfá ò ní fẹ́ jẹ́ kẹ́ mọ̀, mo rò pé yé wa wá. Ṣé wá rí bí tí ń jẹ́ agbára táfà fi ń jẹ́ àfá, ojú ọ̀nà tó tọ̀ tọ́lọ̀ fi ṣàánú rẹ, tó jẹ́ pé téèyàn bá tọ ojú ọ̀nà yẹn tó wá kàn já ọ sí, ọ̀nà ó tètè yá lójú ọ̀nà mímọ̀. Èyàn ò lè rí nǹkan yẹn gbà lọ́dọ̀ àfá illa ma'al adab, àyàfi kó lu ẹ̀kọ́ pẹ̀lú ẹ. Tó bá lu ẹ̀kọ́ pẹ̀lú ẹ ní wàá wò pé ọmọ yìí jẹ́ sí ọ lórí yàtọ̀ sáà yòókù. Yìí ò túmọ̀ sí pé bóyá ó ń ṣe khiyana àbí kò sí adìlù. Mo kó yé wa tó àwọn àfáà yẹjú ilé ó ti ẹ̀pọ̀, àlàyé ọ̀rọ̀ wọn pọ̀ lórí aspect mo wà. Mo kó yé wa wọ́n. So kí èèyàn lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn onímọ̀, so kí ní ẹ̀ ó pàtàkì gan. Ọlọ́run máa ń lo sábàbí láti fi fìyàn ṣe kòńgẹ́ láti kó ìmọ̀ jọ, pẹ̀lú pé àfáà yóò tètè tọ́ ọ sọ́nà àwọn nǹkan tó jẹ́ pé yóò jẹ́ kí ìmọ̀ yẹn lè yá ọ láti kó jọ. Mo kò yé wa bá. So nínú rẹ ó pọ̀ tó jẹ́ pé àwọn àfáà máa ń lò. Ẹni tó bá fẹ́ràn nísìn tó lo ẹ̀kọ́ pẹ̀lú wọn, wọ́n wà ní tíra báyìí, lọ ka ọ̀rọ̀ láti péjì báyìí dé báyìí. Tó náà bá jẹ́ tọ́líbùn mujtahid, tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ olùgbìyànjú tí è ṣe tọ́líbùn kàsílà, yóò wà lọ ká sẹ́yí tó bá ká tó déhùn, àfáwọn wà sọ fún pé kí ni tó gbọ́yé mẹ́ nínú ẹ̀ ní o, pé kí ni tó gbọ́yé mẹ́. Yóò wá sọ pé mo gbọ́n báyìí, mo gbọ́n báyìí. Yóò wá sọ fún pé sọ́rí ogbó tó gbọ́yé kò sínú tíra mi tí ń wò mọ́, àwọn mùlàzàmátì rẹ̀ inú tíra mi ló wà tí wọ́n sọ lórí tíra yìí. Yóò wá kó fún pé ó yá kọ ilé lẹ̀, ilé lẹ̀, ilé lẹ̀, àfá báyìí ló sì sọ, àfá báyìí ló sọ, inú tíra báyìí ló ti rí, inú tíra báyìí ló ti rí. Gbogbo yẹn wà lẹ́ẹjọ́ jòkó nínú kíláàsì, ẹjọ́ gba the same tíra yẹn lọ́dọ̀ àfá yẹn. Ṣé the same tíra lẹ́jọ́ gbà lóòótọ́? Torí pé òun ti lo àwọn ẹ̀kọ́ kan pẹ̀lú àfá yẹn, àfá yẹn ti wò pé á eléyìí nínú tí n fi ń jẹ́ àfá, jẹ́ sí ẹ̀rẹ pẹ̀lú rẹ̀. Ẹni tí ń máa ń ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ pẹ̀lú àfá kò ní open up fún ọtán o. Ìyẹn ò sì túmọ̀ sí pé bóyá ń ṣe kìtìmánù láìm, yóò máa kọ́ ní kọ́dẹ́rù tí ọbùkátà sí ní tí wọ́n fi ń jẹ́ àfá gẹ́gẹ́ kò ní já ọ sí. Mo kó yé wa bá. So nínú àwọn nǹkan táwọn àfá wa sọ nípa pé tí èèyàn bá wà lọ́dọ̀ àwọn àfá tí wọ́n jẹ́ onímọ̀ èèyàn, kéèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, kéèyàn máa ṣàpọ́nlé wọn. Gbogbo tí ń jẹ́ ìran ẹ̀kọ́ téèyàn bá ti jòkó pẹ̀lú wọn, kéèyàn lò. Wa tahadduth ilayhi, ẹ máa fọ̀rọ̀ tì sọ́dọ̀ rẹ̀. Mo kó yé wa bá. Wa husni su'al, tẹ́ bá fẹ́ béèrè béèrè lọ́dọ̀ àfá, ẹ béèrè lọ́nà tí ó gbà dáa, ẹ má béèrè béèrè tó lè gbé àfá ṣubú. Tẹ̀pọ́n wọn akẹ́kọ̀ọ́ bí ogbó wá ṣe wáyé tá ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àfá, wàláhì àfẹ́ni tí ò bá gbọ́n lókù, kálukú mọ́ mọ́ bí táfà wíkì sí. Àfá lè mọ́ mọ́ pé òun wíkì sí rẹ̀ bẹ́ẹ̀ tó máa kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan gbọ́ sí ń lékún nímọ̀ ìlọ ọmọ mọ̀ pé àfá mi wíkì sí báyìí. Ṣáàbí tó wíkì sí òun tó ọ̀bá wá sọ́ra tí wọ́n lọ fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú bí tó wíkì sí òun, pé ó fẹ́ gbé ṣubú pẹ̀lú àbẹ́rẹ̀ kan, wọ́n gán padà bá rẹ lẹ́ni tí ó ṣubú. Ẹ máa gbọ́ àwọn àfá. Wọ́n wá ní àti ìmọ̀ béèrè béèrè lọ́dọ̀ wọn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀. Wal istima' tí máa ń sọ̀rọ̀, tẹ́tí rẹ̀ lẹ́lẹ̀ kó gbọ́rọ̀ àfá, tẹ́tí rẹ̀ lẹ́lẹ̀ kó ṣe kíní, kó gbọ́rọ̀ rẹ̀. Bákan náà, wa husnul adab fi tasaffuhi kitab amamahu, tó bá fẹ́ ka tírà níwájú rẹ̀, ó fẹ́ sí tírà níwájú àfá, ẹ̀kọ́ tó yè kó ní kọ́ ọlù. Ẹlòmí ò fẹ́ gbáké níwájú àfá, ìjókòó tí ó jókòó gan ìjókòó ọlọ́lá ni, táfà tí ń kọ́ gan tí ò jókòó rẹ̀. Ẹni tí ń kọ́ ní kéwú kò jókòó rú jókòó yẹn. Ẹmọ kéèyàn jókòó kó sì kọ́ sí ẹsẹ̀ báyìí níwájú ẹni tó fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, yóò kọ́ sí ẹsẹ̀, ó tún wá lè máa rọ́ ìka ẹsẹ̀ báyìí, ó máa fa ẹsẹ̀ nínú tí ò bẹ́kọ̀ mọ̀. Kódà kí èèyàn wà wájú àfà, ẹni tó jó nímọ̀ téèyàn kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, èé kọ́ máa fa arún gbà ní ti dàulíyà tẹ̀pẹ́ lómi ìyẹn gbọ́n tí ń fà kìí ṣe pé bóyá kìíní ń fi sọ lánàá ní pé kìíní ẹ̀ kò bẹ́kọ̀ mọ̀. Mo kó yé wa bá. So nínú táwọn àfáà ní ká kíyèsí ni o. Wọ́n ní bákan náà wàtàkù àtàtọ́wùl wal mumaratu amamahu, ká gbéjù sílẹ̀ àtàtọ́wùl, Kí èèyàn máa ṣe ìṣe pé èmi náà ti mà tó àfà, àbí mo mọ mọ́sálà ìjọ àfà lọ. Ẹ̀gẹ́tì ẹ̀ wal-mumaratu amamahu, kẹ́ mọ́ wá ṣe fàǹfà níwájú àfà. Kí ní yóò bẹ́kọ̀ mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ aná lákó sí o, kódà tó imọ́ rí èmi tí ń sọ̀rọ̀ ẹ̀. Gbogbo wa ò làkó mẹ́ bó lọ́ sí fọ́ra rẹ mọ́. Mo kó yé wa bá ṣùgbọ́n à ń pè lè à ń sọ ilé láti fi pé wa sákèsí pé àwọn tá a bá ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, ẹjá máa bóò láti fẹ́ máa ṣe níwájú wọn. Mo kó yé wa bá nínú àwọn nǹkan táwọn àfáà tí wọ́n tákàkà ẹlẹ́ láwọn àwọn sálàfù wa. Bákan náà, wọ́n ní wà Ádámù àtàkọ́dùmọ̀ alayhi bi kalamin aw masirin aw ikthari al-kalam indahu. Bákan náà, nínú nǹkan tó jẹ́ sí pé èèyàn fi máa ń lo ẹ̀kọ́ pẹ̀lú ẹni tó wá jẹ́ onímímọ̀ èèyàn ni pé má máa ṣáájú rẹ̀ sọ̀rọ̀, wọ́n máa gba iwájú rẹ̀ sọ̀rọ̀. Afáfẹ́ sọ̀rọ̀, ìwọ́n náà wá ní ń bọ̀, sàlámù alaykum sheikh, ẹ dákun, ẹ jẹ́ sọ tèmi náà. Kì ní yóò bẹ́kọ̀ mọ̀. Wọn ò kó yé wa bá tó bá fẹ́ sọ̀rọ̀, kódà kó má tó wà lọ́jọ́ orí, sí ẹ̀pá fẹ́ èèyàn ni, ẹ wá fi ọ̀wọ́ ìdá àfáà yẹn wọ́. Ẹ wá jọ sọ ti ẹ̀tán, tó bá sọ ti ẹ̀tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá béèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ wá sọ ti. Bẹ̀tẹ́ lómi ọmọ ogbé àfẹ́ ìdákọ̀ ẹ jẹ́ sọ tèmi náà kẹ́lẹ́ bá sọ tí. Kìíní yẹn ń máa ń kọlà sẹ́mi àwọn onímímọ̀ pé ẹ̀ fún wọn níwọ̀ àwọn tó. Bákan náà, tẹ́ bá jọ ń lọ, máa máa ṣe bí ẹni pé ìwọ làfà, kó wá jẹ́ sí pé ìwọ ló máa rìn níwájú takọtakọ, ẹlẹ́jọ́ rìn. Ẹgẹ́tì bọ́ bá rìn lẹ́yìn rẹ̀, ẹlẹ́jọ́ rìn dédé, àwọn àfáà ṣàlàyé rẹ̀. Bẹ̀ dédé tẹ́rìn náà, yóò jẹ́ sí pé ìmọ̀ gbé bàtà tiẹ̀ ní ó ṣáájú ti tiẹ̀. Mo kó yé wa bá ìwà àtàfà jọ ń lọ nínú ẹ̀kọ́ ni pé má ṣáájú rẹ níbi ìmọ̀ rìn. Kódà kẹjọ dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín sẹ́yìn pé má ṣẹlẹ̀, yóò jẹ́ pé òun ló kọ́kọ́ gbé ẹsẹ̀ kí wọ́n tó gbẹ́sẹ̀, máa sọ́ọ̀sẹ̀ sí yẹn. Tó náà ó ti mọ̀ pé ẹni yìí ẹ̀kọ́ kan nílò pẹ̀lú mi. Mo kó yé wa bá èyí ṣe pé bóyá èèyàn fi wá ń sọ àfáà dósà o, ìsìnpá fi ń sọ dósà, àmẹ́kọ̀ọ́ Islam tí wọ́n fẹ́ jẹ́ ká lò ní. Àbí kó jẹ́ sí pé èyàn wá jẹ́ ẹni tí ó máa tú àwọn lẹ́lẹ̀ níwájú àfáà, tí ó máa sọ̀rọ̀ bó ṣe wù, tí ó free, tó jẹ́ sí pé àfáà gan wà wá ń pò ọmọ kí ó. Mo kó yé wa bá ilé ìkò bẹ́kọ̀ mọ́ rárá. Tó bá fẹ́ sọ̀rọ̀ níwájú àfáà, límìtì ọ̀rọ̀ rẹ̀. Gbogbo àná ni kìíní ní ń bá wí. Agbákan náà, wọ́n ní ìgbà míì wà èèyàn lè béèrè béèrè lọ́dọ̀ àfáà tó jẹ́ sí pé ìbéèrè yẹn, ìdáhùn yẹn, táfà dáyàn lóhùn, ìdáhùn yẹn òkún tó. Awil ilha alayhi fi jawab. Kẹwàá wo máa fà pé no, ẹ̀ gẹ́ẹ̀tì tí ń sọ. Tí ẹgbẹ́ máa ń ṣẹlẹ̀ nígbà míì tó pé istihdaru jawab yẹn kò ní, èsì yẹn ò ní sí tòsí. Ó sì béèrè béèrè lọ́dọ̀ àfà. Èsì yẹn ò sí tòsí. Táfà bá béèrè béèrè yẹn tí wò wà mọ́kínáì, ọ̀gbá tító pẹ̀lú ẹ̀, kàn gbà pé ẹgẹ́tì ìbéèrè yẹn bó ṣe wá lásìkò yẹn nù. Àmọ́ kọ́ wá máa sọ pé ẹ̀gẹ́tì tí ń sọ, àní tí ń sọ ni kọ́ máa wá dáhùn ìbéèrè yẹn bí ẹni pọ́ ti mọ̀ tẹ́lẹ̀, kí ní yóò bẹ́kọ̀. Wò kó yé wa bá. So nínú nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ kíyèsí ní yóò náà. Bákan náà, nínú nǹkan tó a gbọ́dọ̀ kíyèsí ń ni pé ká má máa pe àfáà pẹ̀lú ọkọ rẹ̀ mujarradan, bóyá jùlọ, àbá àti ẹ̀lẹ́ bí lọ́mọ gan, wà ní Sheriff, ọ̀sìn ìgbà kí lọ́dọ̀ rẹ̀, Muhammad Tayyib Abdulbasir, kéèyàn má sí bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ pé èèyàn ń ṣàǹfààní mímọ̀ lọ́dọ̀ rẹ̀, kódà kó lè bí lọ́mọ, pé pé àfáà mi, tó bá lè ṣe, tó lè pé pẹ̀lú ọkọ ọmọ rẹ̀, àbí kúníyà rẹ̀, àbí lákọ̀bù kan tí wọ́n fi mọ̀, pé pé àfáà mi, mo kó yé wà ẹ̀hìn. So nínú tó bẹ́ẹ̀kọ́ mọ̀nà. Àmọ́ kọ́ lákọmọ lórí torí pọ̀ jùlọ nípò, tẹ̀pẹ́ lómi ọmọ wò pé mo jùlọ lọ́jọ́ orí, mo jùlọ nínú ayé, pé mo kàn wá ṣàǹfààní mímọ̀ ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀, òun gẹ́mọ̀, mo ní mọ́tò, mo ti kọ́lé, mo níyàwó méjì, ẹbí ẹ̀tì, ọmọ mi gé sẹ́gbẹ́ rẹ̀. Ìyìn sí bá fà rẹ̀ ní tó wá ṣàǹfààní mímọ̀ lọ́dọ̀ rẹ̀, ṣàpọ́nlé rẹ̀. Kódà kó má ju bíntín báyìí lọ. So ó ti níwọ̀ lórí rẹ̀ bá. Ìyẹn gbọ́dọ̀ ṣàpọ́nlé rẹ̀ nínú ndéyàn gbọ́dọ̀ kíyèsí náà.
So ká mú dání bá. Torí ìdí èyí ló fi jẹ́ sí pé idha bada laka khata'un mina sheikh, tó bá hàn sí ọ pé ìwọ náà ṣàṣìṣe lọ́dọ̀ àfà ní gbogbo tàkàí, àwọ́hàmù, àbí ó hàn sí ọ pé àfà ṣàṣìṣe lọ́dọ̀ rẹ̀, ẹ̀dgẹ́tì pé àfà ṣe mistake, ó ti rí mistake àfà pé àbí táfà mẹ́kù sí ni, àwọ́hàmù, àbí mòròmòrò kan ti dé bá àfà pé àfà ò lámàdájú lórí nǹkan tí wọ́n ń sọ yìí, ẹgẹ́tì wọn ò lè pléṣì ọ̀rọ̀ wọn lórí yaqin, ó ti hàn sí wọ́tọ́ ọjọ́ máa kẹ́kọ̀ọ́ sẹ́yìn pé máa ń ṣẹlẹ̀, ó ti hàn sí ọbẹ̀. Wọ́n wá ní fala yusqituhu dhalika min aynik, mọ́jẹ́ yẹn já àfáà rẹ̀ bọ́ lójú rẹ̀, pé ọbí àfáà ní béèrè kan tí wọ́n sì kà ń parí tẹ́lẹ̀, àbọ̀ ti gbọ́nú wà sí tẹ́lẹ̀, tí wọ́n ti ṣe tàhlílù ìbéèrè yẹn, wọ́n ti yanjú ìbéèrè yẹn, ó wá tún béèrè yẹn mú wá lọ́dọ̀ àfáà rẹ̀, ó wá ipá àfáà rẹ̀ ò tí ẹ̀ tí kà ń kankan parí tẹ́lẹ̀. Mọ́jẹ́ yẹn já àfáà rẹ̀ bọ́ lójú rẹ̀, mọ́jẹ́ ó sọ di ẹni tí ò mọ́ sí mọ́, mọ́jẹ́ ó sọ di ẹni tó jẹ́ sí pé bóyá ó ti di òpè aláìmọ̀kan. Kéèyàn mọ́ irú ẹ máa ṣẹlẹ̀, kéèyàn take note o. Ẹ máa wà ń lè kí ó gbà míì tó jẹ́ pé àwọn mọ̀sáìlì kan wà tí wọ́n ti kà, bóyá ẹnìkan ló bí ọ níbèrè lórí, àbíwọ̀ gan ibi tó ti ń kà nǹkan káàkiri lọ́kàn já síbẹ̀, ọwá ká mọ́síálà yẹn wá dípù gẹ́, Ọlọ́run wá ní kó gbọ́ yé bọ́ sí ká. Bóyá ẹnìkan wá béèrè irú béèrè kan tó ní ṣe pẹ̀lú mọ́síálà yẹn lè kí ó níjọ́ kan lọ́wọ́ àfà, ìwọ kọ́ náà bí àfà wá dà béèrè yẹn, ìwọ sì mọ̀ béèrè yẹn tó dípù. Nínú ẹ̀kọ́ ni pé kìí ṣe pé kọ́ wá dà ń béèrè yẹn bí ẹni pálá ìmọ̀kan làfà pé ọmọ nǹkan yẹn jọ fà lọ. Wọn ò kó yé wa báwọn kákìí sára wọn tó gbé ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń ṣe okùnfà tí máa ń bí ọ̀tá láàrin àfá àtọmọ kí ó síra wọn. Èèyàn làfá o, èèyàn làwá náà sẹ́pẹ́ àti ṣe nà sí à fáwà ọlọ́mọ kí ó àti ṣe nà sí àtàwọn àfá náà fún wa ní ìbẹ̀rẹ̀ ètò yìí. Bákan náà, téèyàn bá ṣe bẹ́ẹ̀ tó já àfá bọ́, fa innahu sábàbun li hirmanika min ilmihi, fa innahu sábàbun li hirmanika min ilmihi, ìyẹn ò jẹ́ okùnfà tó fi nílé lọ kẹ́kọ̀ọ́ mímọ̀ lọ́dọ̀ rẹ̀ tó wọ́n mọ̀ pé èmi gan wíyọ́lá pé ìmọ̀ kàtíra ní èmi gan gùdù jẹ́fà rẹ̀ kí ní ó kọlà sí ọlẹ́mì pé mọ́síálẹ̀ ẹyọ kan, torí mọ́síálẹ̀ ẹyọ kan tó ti kà àbí méjì tó ti wá dìpù nú ẹ táfà rí òmà, tó sì jẹ́ pé èèyàn kò sẹ́ni tó lè mọ gbogbo nǹkan tán. Mo kò yé wa bá ìwọ kí ní yóò ti kọlà sí ọlẹ́mì, ọmọ àwọn pé wàláì èmi gan ní fi àyè lẹ́lẹ̀ ni, wàláì mo gúdù jàfà lọ. Tó bá ti lè rí ààrẹ bá ó ti jẹ́ tán. Kí ni mo sọ? Ó ti jẹ́ tán. Ìyẹn ó ṣokùnfà fún àǹfààní mímọ̀ tó yẹ kó tó ń ṣe lọ́dọ̀ rẹ̀ ò ní lè ṣe. Ọmọ pé bùkátà tí kẹsẹ̀ lọ́mọ sẹ́sì rí. Yorùbá máa pòwe kan, wọ́n ní téèyàn bá ní aṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. Òwe yẹn máa ń wọ́kì o, bó ṣe rí nínú ọ̀rọ̀ mímọ̀ tá à ń sọ yín náà nù. Ẹni tí ojú rẹ̀ ti rí àìmọye nǹkan, kódà kí ìwọ wá Ọlọ́run á ṣàánú rẹ̀, kọ́ wá ní ìmọ̀ kí ìmọ̀ rẹ̀ gbéra, yóò láwọn nǹkan kan tó sì jẹ́ pé ọ bùkátà sí lára rẹ̀ lópin ìgbà tó náà bá dúó. Ẹjá dé bá lópin ìgbà tí àfáà yẹn náà bá dúó, tó bá dúó, a sọ fúnra wa pé overtaking is allowed. Kò sígbà tí èèyàn lè jáyàn lẹ́lẹ̀ lé ẹgẹ́tì. Bó ṣe jẹ́ pé ẹni tó kọ́yàn tó jẹ́ senior èèyàn tí ò bá sọ́ra, tó bá fi lè dúó, yóò padà dọmọ ẹ̀yìn. Mélòó mélòó ẹni tó yẹ pé èèyàn gbáké níwájú ẹ, tó bá lọ fẹ́ lọ gbáké lọ́dọ̀ rẹ nísìn, òǹgó yóò gbé eré ní pé kí ní jẹ́ bẹ́ẹ̀, kí ló fà ó ti dúó. Mo bóyé wa báwọn so ẹlòmí ò sì dúó. Àánú Ọlọ́run ni, Ọlọ́run ló mọ bí ṣe máa ń gbé kálukú ga lórí kálukú. Ẹlòmí ń ṣe wàhálà jù ọ lọ, ń ṣe mọ̀ọ́jà jù ọ lọ, ń ṣe mọ̀tọ́lá jù ọ lọ. Ọlọ́run ni ò ní kí iṣẹ́ rẹ̀ yọ jù bá ń lọ. Mo bóyé wa báwọn, Ọlọ́run ni ò jẹ́ kó ṣe kí ni ó yọ jù bá ń lọ. Yìí ò túmọ̀ sí pé kọ́ máa wá fojú wọn gbolẹ̀, kéèyàn má ṣe bẹ́ẹ̀ dáa. So wọ́n wá ní irú ẹni ẹ tó bá fi lè wá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò ní lè ṣàǹfààní mímọ̀ látọ̀dọ̀ àfáà rẹ̀ mọ́. Wa man dha alladhi yanju min al-khata'i saliman. Ó yá, mú wá fún mi, ta lẹni tó là kó níbi àṣìṣe tó jẹ́ pé àṣìṣe ẹyọ kan àbí méjì tọrí lọ́dọ̀ àfáà rẹ̀ náà lọ fi ṣe ìskọ́tù rẹ̀, lọ fi já bọ́ pé kìí sàfáà mọ́. Sẹ̀ǹpá agbẹ̀rọ̀ kíyèsára tàbí Allah subhanahu wa ta'ala. Gbogbo ọ̀rọ̀ tí mo kà yẹn, a bá ọ̀rọ̀ yẹn nínú Hilyatu Talibil Ilmi ti àfáà àgbà Sheikh Bakri Abu Zaid.
Rahimahullah ta'ala rahmatan wasi'a. Tàbí Allah subhanahu wa ta'ala kó má sáì jogún mọ̀ tí ó wúlò fún wa, ilé ìta lè fi wúlò fún ọmọ lápapọ̀. Ọlọ́run kó máa ká jọra wa lójú, gbogbo tó bá fún wa nímọ̀ kó má jà jọra wa lójú, kó jẹ́ ká lè máa fi tẹríba fún àṣẹ Ọlọ́run àti fódodo. Ọlá ìpé méjì rẹ̀ lọ. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.